Ẹ̀yin èèyàn wa, ẹ tún súnmọ́ bí ẹ wá gbọ́ tuntun o. Hey, eléyìí lágbára. Àṣírí wọn tí wọ́n ń padà ń tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé mọ̀, kì í ṣe pé bóyá èèyàn kan ló ń dáko èèyàn kan báyìí pé ẹni yìí òun gangan lọ̀tá àwọn ọmọ Yorùbá, ẹni yìí àwọn gangan lágbódegbà fáwọn ẹni ibi nílẹ̀ Yorùbá. Fúnra ara wọn náà ni wọ́n ń fẹnu ara wọn sọ̀rọ̀. Eléyìí lágbára o. Ah, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ má bá ń pín fọ́nrán yìí lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Dr. Lamaiki, ẹ kú iṣẹ́. Ọlọ́run gbọ́, Dr. Lamaiki tú eléyìí. Ọlọ́run fi tí Dr. Lamaiki tí wọ́n ń rí àwọn fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, ẹ tún wá wojú wọn o, wọ́n ti ń kà bòròbòrò bí ìgbà tọ́lọ́run bá kọwọ́ bọ̀ yẹn lẹ́nu yín pé ó yá, máa kà, máa sọ tiẹ̀, máa sọ gbogbo tó wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Torí ẹ̀, fọ́nrán yìí tí mo mú wá yìí, gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo fẹ́ ká wò, ká wá máa comment, ká máa fi èrònú wa hàn lórí fọ́nrán yìí. Torí tẹ́yìn náà bá wò, ẹnu máa yà yín. Ẹ máa rí pé wàhálà tó ń ṣẹlẹ̀ láìlẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. Ẹ̀yin ẹ padà sí Gangan, ẹ padà sí gbogbo àwọn ìlú kan lókè Ògùn tó di pé Fúlàní ń yọjú lónìí, Fúlàní ń yọjú lọ́la. Àwọn èèyàn kan ní bẹ́ńbẹ́, wọ́n sì sọ pé tí kulí ò bá pani, tòde ò lè pani. Ẹ wá súnmọ́ bí ẹ wá máa wojú wọn. Fúnra àwọn náà kúnná ń fẹnu ara wọn kà. Bẹ́ẹ̀ náà bá sì gbọ́n tá à ń sọ yìí, ẹ̀yin náà mọ̀ wípé àwọn ẹni gangan, àwọn gangan lágbódegbà tí gbogbo ọmọ Yorùbá tán gbọ́dọ̀ ṣọ́ra fún. Ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣíà ẹ̀ fídíò yìí, ẹ mọ̀ bá ń pẹ́ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Dr. Lamaiki ṣe àwọn iṣẹ́ kan bí, wọ́n ṣe àwọn analysis kan bí, wọ́n tú àwọn àṣírí kan bí. Ó tún wá ṣẹ̀ṣẹ̀ ń yé mi wá. Ẹ̀dùn náà, kí ló dé táwọn èèyàn kan tí wọ́n fẹ́ máa ń gba glory iṣẹ́ tí wọn ò ṣe? Ṣé lára ni ká pè léyìí ni àbí kí ni ká pè é lórí ilẹ̀ Yorùbá? Mi ò ní sọ̀rọ̀ púpọ̀, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kẹ́ ẹ wá rí tí mò ń sọ. Dr. Lamaiki, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Mo sì kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin tó jẹ́ pé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá lẹ̀ ń wá lójoojúmọ́. Lágbára Ọlọ́run, ayé gbogbo yín, ayé gbogbo wa yóò máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá nílẹ̀ Yorùbá ò ní ṣe rere, àwọn ni ò ní ṣe rere. Èpè kọ́ o, àdúrà là ń gbà. Ẹ àti Dr. Lamaiki àtẹ̀yìn àtàwa gbogbo wa, ìgbà tí ìrẹ̀lẹ̀ Yorùbá bá dé, wọn ní fẹnikẹ́ni sàwátì nu wa. Fọ́nrán ọ̀hún rèé.
Ṣùgbọ́n mo rí àwọn nǹkan kan tó ṣe mí ní kàyéfì, tó kọ mí lóminú, tó ń ṣẹlẹ̀ léraléra lẹ́nujọ́ mẹ́ta yìí, tó sì dàbí pé ó ti fẹ́ di lemọ́lemọ́, ó ti ń di lemọ́lemọ́, tó sì dàbí pé a ní láti pe gbogbo ẹ̀yin ìyá ọlọ́mọ, ẹ̀yin agbọ́mọlà, ẹ̀yin abiyamọ ayé, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin tí Ọlọ́run Ọba Elédùà tó jẹ́ kẹ́ ẹ mọ ìdí ọ̀kan, gbogbo ẹ̀yin mọ̀rànmọ̀ràn tẹ́lẹ̀ mọyún inú ìgbín, a ní láti ké pè yín, a ní láti mú eléyìí wá sí àkíyèsí yín, a ní láti mú wá sétígbọ̀ọ́ yín. Ó di dandan ká mú wá. Bó tiẹ̀ jẹ́ pé à ń sẹ́nu kò, à ń gbìyànjú láti má pariwo, à ń gbìyànjú pé àwọn awuyewuye kan tó ń lọ ńlẹ̀ yìí pé a fẹ́ kọ́rọ̀ ẹ̀ ká kúrò ńlẹ̀ ni, kó ní kálukú lọ ṣe ohun tó bá lè ṣe fúnlẹ̀ Yorùbá láti rí i pé ogun ò tẹ̀yìn jalẹ̀ Yorùbá, láti rí i pé a gbalẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá tó yí wa ká. Ohunkóhun tí oníkálukú bá mọ̀ lágbára, ọ̀nà tó oníkálukú bá mọ̀ wípé kó lọ gbà á. Ìránṣẹ́ kan ì dí kejì lọ́wọ́. Kò yẹ kí ìránṣẹ́ kan kó máa dí kejì lọ́wọ́. Bá a bá lè rìn papọ̀, a lè rìn lọ́tọ̀ọ̀tọ̀, tá a sì jọ ṣe nǹkan tá a fẹ́ ṣe, tá a dẹ̀ résì kan náà, níwọ̀nba ìgbà tí ò bá ti ṣẹ́tanú, tí ò sí bínú. Nígbẹ̀yìngbẹ́yín, gbogbo wa ó jọ yayọ̀ ayọ̀ àjàṣẹ́gun ni nígbẹ̀yìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ó ti ń rí bákan. Ọ̀pọ̀lọpọ̀ ariwo yìí ó gbilẹ̀. Ẹ̀yin tẹ́ bá lákìyèsí, ẹ rí i pé mi ò dá sí o, mi ò sọ nǹkan kan. Fọ́nrán tí mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo sọ̀rọ̀ gan, mo fi correct mistake tí bàbá wa yẹn ṣe nípa ọ̀rọ̀ tán sọ tó fẹ́ dàbí irọ́, láti pàkíyèsí wọn sí pé ẹ̀rí ọ̀rọ̀ wà o.
Ẹ má nù wá, a mọ̀ ọ́n jẹ. Tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Ẹ má ṣẹ́rí nígbà míì téèyàn bá lóun ń rojọ́ pé òun jàre, gbogbo bó ṣe wù kó jàre tó, tó bá ti ń múrọ́ kọ̀ọ̀kan àbí méjì mọ́, táwọn èèyàn wá rírọ́ yẹn nínú ọ̀rọ̀ ẹ, tán dẹ̀ lè fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lẹ́rìí pé irọ́ ló ń pa. Bó ṣe wù kí ẹjọ́ ẹ kó dáa tó, o ti ba ẹjọ́ yẹn jẹ́ nítorí pé o ti kirọ́ bọnú ẹ̀, o ti ṣe àmúlùmọ́là. Ohun tí mò ń sọ yé wa. Then kí ló ń fa dúnkùú? Kí ló ń fa awuyewuye? Kí ló ń fa à ń halẹ̀ mọ́ni? Kí ló ń fa à ń gbégbèsè, à ń hùwà bíi pé àní gbogbo yín ẹ lọ dákẹ́, a fẹ́ kéèyàn kankan sọ̀rọ̀ mọ́, a sì fẹ́ rẹ́nì kankan, àwa nìkan la fẹ́ lè ṣe, àwa la lè ṣe, a fẹ́ gbóhùn lẹ́nu ẹnikẹ́ni? Meanwhile, ẹ nídìí ìtọrọ ààyè àbí ìtọrọ gáfárà lọ́wọ́ ẹnikẹ́ni láti ṣe ohunkóhun tí oníkálukú bá lè ṣe láti rí i pé ilẹ̀ Yorùbá ó tùbà, ó tùṣẹ. Ẹ nílò ìtọrọ ààyè lọ́wọ́ gbogbo àwọn tẹ́ ẹ pè lọ́mọ kéékèèké yìí, gbogbo àwọn tẹ́ ẹ pè ní paper tiger, paper lion, gbogbo àwọn tẹ́ ẹ pè ní internet warrior tẹ́ ní wọn já mọ́ nǹkan kan. Ẹ nílò láti dá sí wọn. Wọn dí yín lọ́wọ́ pé kẹ́ ẹ má lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe tẹ́ bá fẹ́ ṣe nǹkan. Èwo wá làbùrọ̀ máa dúnkùú mọ́yàn? Èwo làbùrọ̀ máa halẹ̀ mọ́yàn? Èwo làbùrọ̀ máa kó àwọn nǹkan bíi àfọ̀ṣẹ, àfọ̀ta, èpè, nǹkan nǹkan jáde kẹ́ mọ́ ní ẹ́ tà àwọn èèyàn láṣẹ? Ó ní mo ṣe wá ké pe gbogbo ẹ̀yin àbíyamọ ayé, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin àgbààgbà mẹ́ta tẹ́ mọ̀ díẹ̀ ta, ọ̀rọ̀ ti kàn yín báyìí. A sì fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kó wá sétí gbọ́ yín. Nínú gbogbo àwọn ọmọ yín kéékèèké wọ̀nwọ̀nyí tẹ́ ẹ̀ ń rí lórí afẹ́fẹ́ tí wọ́n ń pariwo bí ilẹ̀ Yorùbá ó ṣe gbòmìnira, tẹ́ ẹ bá gbọ́ pé ohunkóhun tó rújú ó ṣe ẹnikẹ́ni nínú wọn, ẹ gbọ́dọ̀ mú àwọn ará bíi ohun tán máa ń ṣe fúnrú wọn láyé jọ́hun, láyé àtijọ́, bọ́n ṣe máa ń forò lé wọn kúrò nílùú, ẹ bá wa lé gbogbo wọn dànù. Irú wọn ò tọ́ wọn yẹ lẹ́ni tó yẹ kó máa gbé àárín àwa ọmọ Yorùbá, tó bá ti jẹ́rú ìwà tí wọ́n fẹ́ máa wù leléyìí. Nítorí fún èèyàn láti pera ẹ̀ lágbàlagbà, kó pera ẹ̀ ní akíkanjú, kó wá nítorí pé àwọn kan ń sọ̀rọ̀ àbáwọn ọmọ kékeré kan ń sọ̀rọ̀ síyàn kan, kó wá jáde kó máa kó oríṣiríṣi nǹkan jáde títí débi pé o wá ń lérí o ní tí wọn bá jáwọ́, wọn ó jásẹ̀. Gbogbo wa la mọ̀ túmọ̀ kéèyàn máa sọ pé téèyàn ò bá jáwọ́ yóò jásẹ̀, ó nítumọ̀. Mi ò ní máa sọ lórí afẹ́fẹ́. A wá fi gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nídìí à ń jìjàǹgbara, mi ò fẹ́ mọ irú caucus tẹ́nìyẹn wà, mi ò fẹ́ mẹ̀yìn ẹni tẹ́nìyẹn tò sí. Tẹ bá rí kankan nu wọn tí nǹkan kan bá ṣe tó bá rú wa lójú, gbogbo ẹ̀yin abiyamọ ayé, a wá fi ọ̀rọ̀ gbogbo wa, a wá fi kọ́ àwọn èèyàn wọ̀nyí tó ń dúnkùkù lájà, tí wọ́n ń pariwo, tí wọ́n ń ṣe gbogbo ohun tó ń ṣe yìí, a wá fi kọ́ wọn lọ́rùn, a sì wá fẹjọ́ wọn sùn yín. Bí kankan bá ṣe kankan nínú gbogbo àwọn ọmọ tó ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé kẹ́ ẹ má wá jìnnà, ọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí ni kẹ́ ẹ kọjú sí. Ẹ dẹ̀ má fojú re wò wọ́n, nítorí pé kí ni, kí ló le tó bẹ́ẹ̀, kí ló dé? Lónìí, mo rí fọ́nrán kan tí bàbá kan ṣe. Now, ọ̀tọ̀ níbi tó ti bẹ̀rẹ̀ fọ́nrán yẹn, mi ò ní gbé ọ̀rọ̀ yẹn láti ibi tó ti bẹ̀rẹ̀ fọ́nrán yẹn, mi ò dẹ̀ ní sọ̀rọ̀ lọbẹ̀, nítorí ohun tó sọ gan, èmi ti mọ̀ pé irọ́ ni. Ibi tó ti bẹ̀rẹ̀ fọ́nrán ẹ̀ àtọ̀rọ̀ tó sọ àtẹni tó ń fẹ̀sùn kàn, mo ti mọ̀ pé irọ́ ni, ìjà lára ni. Àmì mi ò ní bá promote àárín yẹn. Ìwọ̀nba àárín tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, tí mo fẹ́ kó wá sétí gbọ́ yín gan, torí pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ ohun tó ṣe àti irú ìhàlẹ̀ bó ṣe ń dúnkùkù lajà mọ́ àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá. Kẹ́ ẹ lè mọ̀dí tí mo ṣe ń pe gbogbo ẹ̀yin àgbààgbà mẹ́ta tẹ́ mọ̀ díẹ̀ ta, gbogbo ẹ̀yin amáwo márò, gbogbo ẹ̀yin àgbààgbà tí Ọlọ́run Ọba tó jogún nǹkan fún yín, tẹ́ ẹ mọ̀ dí ọ̀rọ̀, tẹ́ ẹ mọ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀, tẹ́ ẹ mọ̀ bá ṣe ń ṣe àtúnṣe àti àtúntò nǹkan. Gbogbo ẹ̀yin Agbọmọlà tẹ́ kì í ṣe agbọmọpa, ẹ̀yin ni mo gbé ẹjọ́ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ Yorùbá yìí wá síwájú yín láṣàálẹ̀ yìí pé kẹ́ ẹ wá ṣùgbà gbogbo wọn, kẹ́ ẹ rọgbà yí wọn ká. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà, ẹ ní olè kì í jàgbà kó má ṣe lójú fìrí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bí àjẹ́ bá ké lánàá, bọ́mọ bá kú lénìí, wọ́n ní ká béèrè lọ́wọ́ àjẹ́ tó ké lánàá pé irú ikú wo ló pa ọmọ. Tá a bá wá ráwọn èèyàn kan tó ń jáde, tó ń dúnkùkù lajà, tó ń ṣe gbogbo ohun tá à ń sọ yìí, ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá tẹ́ ẹ mọ rírì ọmọ, ẹ̀yin agbọmọlà, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe anọmọpa, tẹ́ ẹ̀ ṣe atẹmọpa, tẹ́ ẹ̀ ṣe ẹni burúkú tí ń pọnmọ́ reléèwẹ̀, ẹ̀yin ni mo wá bá lọ́rọ̀ láṣálẹ́ yìí. Ẹ̀yin abiyamọ ayé lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin ni mo wá bá láṣálẹ́ yìí tí mo mú ẹjọ́ yìí wá bá. Òun ni ó jẹ́ kí n rọra fi àárín yẹn kẹ́ gbọ́ àwọn gbólóhùn tí bàbá yẹn tó pè ń bẹ̀, kó má jẹ́ pé mi ni mò ń sọ fún yín. Kẹ́ gbọ́rú gbólóhùn tí bàbá yìí ń pè àti ọ̀rọ̀ tó ń sọ. Elédùmarè rí mi pé kò sẹ́ni tó rán mi pé kí n wá gbèjà òun jà, mi ò sì wá gbèjà ẹnikẹ́ni jà, mi ò wá jà fún ẹnikẹ́ni. Ẹ bá wo àkọlé mi, mo ní àkíyèsí mi àti èròǹgbà mi lórí ọ̀rọ̀ tó ń lọ. My observation and personal opinion on the issue at hand. I'm not being sent by anybody. Mi ò wá búyàn, mi ò wá ríyàn fín, ṣùgbọ́n mo wá pe àkíyèsí gbogbo ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ gbọ́n ju gbogbo wa lọ, ẹ̀yin tí Ọlọ́run tó jogún nǹkan fún, tẹ́ dẹ̀ mọ lílò ẹ̀, tẹ́ mọ bọ́n ṣe ń lò ó, tẹ́ mọ bó ṣe tọ́, bó ṣe yẹ. Iṣẹ́ àwọn aláṣìlò ni mo wá bá o. Ẹ̀yin agbọ́mọlà tẹ́ ẹ̀ ṣàgbọmọpa, ẹ̀yin ni mo mú ọ̀rọ̀ yìí wá bá. Ẹ bá mi share ètò yìí kó lè débi tó yẹ kó dé láì dènà pẹnu. Ẹ jẹ́ kí n fọ́nrán yìí, àárín ibi tí èmi ti fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ lèmi gbé sí. Àwọn ọ̀rọ̀ kòbákùngbé kan ti wà tó ti kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ àtàwọn ọ̀rọ̀ kan tó ti kọ́kọ́ pa mọ́ Ààrẹ Òpìtàn, bọ̀ èmi ò ní bá repeat ibẹ̀ yẹn torí àwọn ọ̀rọ̀ rándanràndan ni. Bọ̀ ibi tí ó ti ń dúnkùkù lajà, tó ti ń halẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀ yìí pé kí ilẹ̀ Yorùbá gba òmìnira, ibẹ̀ ni mo ti fẹ́ gbé sí kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ tó bá wá fẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo ohun tó sọ, ẹ lè lọ sórí péèjì Ààrẹ Òpìtàn lórí Facebook, ó wà ńbẹ̀. Ọ̀dọ̀ wọn gan mo ti kọ́kọ́ rí tí wọ́n post ẹ̀. Tẹ́ bá lọ bẹ̀, ẹ́ rí. Ó nídìí tí mi ò ṣe fẹ́ play ẹ̀ full, ṣùgbọ́n kó má dàbí pé à wọ́n lọ gé síra wọn ni, wọ́n yọ ọ̀rọ̀ wọn sí ọ̀rọ̀ yẹn síra wọn ni, kì í ṣe nǹkan tó sọ nìyẹn, àbọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ó ní mo ṣe ń tọ́ka ibi tẹ́ ti lè rí wò lẹ́kùnrẹ́rẹ́ fún yín, kó má dàbí pé mo lọ gé fọ́nrán láàárín àbí mo yọ àwọn nǹkan kan kúrò, mo wá parọ́ fún yín, nítorí pé èmi ò gbé láti bẹ̀rẹ̀. Níbi tí mo ti wá gbé yìí náà, ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí sí ká jọ gbọ́, kẹ́ gbọ́ ohun tí bàbá yìí ń sọ.
Gbogbo ìwà burúkú tí àwọn ọmọ Sunday Igboho tí wọ́n hù, tí Sunday Igboho tó padà dálẹ̀, tó fẹnu ẹ̀ já wáyà, fíjẹnu já wáyà yẹn náà ló jẹ́ pé gbogbo ibi tó bá ti lọ sọ̀rọ̀, tó bá dúró sórí drum, yá máa ní èmi ní Ìgbòho, ẹ̀rù ń dẹ́rù bára wọn, téèyàn 1 million bá ṣe, téèyàn 100 bá escape, téèyàn 1 million bá escape, kó wọ́n dọ̀fẹ́ ni. Gbogbo useless ìyẹn kọ́ la ní ìdí nílẹ̀ Yorùbá. Níjọ́ kìíní àná tó lọ sí gàngàn, tó fẹ́ lọ ná, ó fi ẹnu lọ commit offence ńbẹ̀, ó fẹnu lọ já wáyà ńbẹ̀. Ṣé ẹ rí bí àwọn Fúlàní lọ ṣe bẹ̀ báṣabàṣa, ọ̀pààyàn ńbẹ̀? Sunday Igboho ń sá káàkiri, ò lè attend, ò yọjú. Tí ìbáyé pé olóyè Gani Adams tí wọ́n padà rán àwọn èèyàn ńbẹ̀ tó ń lọ pẹ̀tù síbẹ̀, wọ́n wá sọ ìlú yẹn ń sìn, sọ ìlú yẹn di ọba báyìí náà. Ẹ̀ sìn Fúlàní ò lè halẹ̀ ńlú yẹn mọ́ níbi tí ààrẹ gbìyànjú dé sí, especially Ìbàràpá àṣehò number one nìyẹn. Sunday Igboho kan yẹn náà ló lọ sí he go to many places. Òun kan yẹn náà ló lọ sí kí náà pé ibẹ̀ lókè Ògùn ní Adó-Odò, sáàdì Adó-Odò yẹn, mo ti gbàgbé orúkọ ìlú yẹn.
Tọ́nà lọ ń pariwo ń bẹ̀, tó fi dúpẹ́ ń dáná sun ọjà ọlọ́jà ń bẹ̀ láwọn Fúlàní. The same thing náà ló ṣe fún many places. Ó lọ sí Èkìtì náà, ṣe gbẹ gbogbo ibi tó ti wá lọ hùwà yìí náà làwọn Fúlàní bẹ̀ ń lọ ń ba abẹ̀ jẹ́, ló ń pààyàn ń bẹ̀. Ó lọ fẹnu jáwáyà lẹ́kìtì, ó jí ọba gbé. Ǹjẹ́ Sunday Igboho rí nǹkan ṣe sí? Ìgbà tó jí ọba gbé lẹ́kìtì, Sunday Igboho rí kankan ṣe sí? Ní Kwara, àwọn Fúlàní wọ́n pààyàn ń bẹ̀. Ààrẹ ló, ààrẹ kan èyí náà ló forí ló tún rán àwọn èèyàn ń bẹ̀ láti lè pé kán lọ pẹ̀tù síbẹ̀ wípé kírú ẹ̀ kó má lè bàa wáyé mọ́ ní àdúgbò ń bẹ̀ yẹn sìn. Gbogbo àwọn tó ti lé láàrin ìlú, ààrẹ ti rán àwọn ẹtọ́rẹ́jì wọn lọ bẹ̀ láti lọ béèrè àwọn gbogbo àwọn èèyàn tí wọ́n lé padà sáàrin ìlú. Gbogbo àwọn èèyàn ti ń gbé, wọ́n ti ń sùn ní ìlú yẹn báyẹn sìn, and many places bẹ́ẹ̀. So now ààrẹ ti wá jáde tán sìn, bàbá yẹn jáde tán pé kí gbogbo àwọn gómìnà àtàwọn lọ́balọ́ba kan sign. Wọ́n gba ìgbésẹ̀ tí Sunday Igboho ń gbé. Sunday Igboho ń ṣe òun ṣe lógun náà, gbà fẹ́ni tó lọ́hún gbà fún kó lè rọ́nà lọ. Iṣẹ́ fàyàwọ́ tó ń ṣe, bóyá òun ló máa padà sí wọ́n ló máa ṣe fàyàwọ́ yẹn, ló máa ṣe fàyàwọ́ yẹn, ibi ló ti rówó àbí 419 tó ń ṣe yọ ẹ̀ gámà gáìmá tó ń ṣe ló máa ṣe gáìmá yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti mọ̀ pé Sunday Igboho is a gáìmá, right? Ìwọ tó mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni ẹ́, o gbọ́dọ̀ mọ àṣírí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kí ẹgbà OPC láàyè náà, kí àwọn OPC kan lọ ṣiṣẹ́ yẹn, kọ́kọ́ iṣẹ́ lórí Yorùbá láàrin a week lásán, gbogbo everything máa change. Ṣé Fúlàní lè ayé lẹ̀ níbi ayé OPC ni? OPC fúnra wọn, wọ́n ń dẹ́rù bara wọn fúnra wọn, èrò ara wọn gan ń bà wọ́n. Yes, èrò ara wọn ń bà wọ́n. Ẹ fàyè gbà wọ́n. Ẹ look at ẹ gbogbo tí Sunday Igboho lọ tó ti lọ halẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìlú wọ̀nyẹn ń sìn lọ́wọ́ pé wọ́n wà nínú ipò ìnira. Ẹ wo gbogbo tí tó ti lọ ṣiṣẹ́ tó gbé àwọn Fúlàní wà bẹ̀ sí ní jọ̀sẹ̀lẹ̀ mọ́lẹ̀, wọ́n ń ba ẹ̀kọ́ jẹ́ ń bẹ̀, wọ́n ń pààyàn ń bẹ̀. Ṣé òun ò ṣe padà síbẹ̀ kó lọ túbẹ̀ ṣe? Kò ṣe wọn kan bẹ́ẹ̀, ọkọ̀ ń gapá lásán ni. Ọ̀nà gbára halẹ̀ mọ́ ẹ̀ẹ́míà, ọ̀rọ̀ halẹ̀ mọ́ gbá, ọ̀rọ̀ halẹ̀ mọ́ wo. Gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kóbọn kiri, wọ́n ń kàdá kiri, wọ́n ń gérí èèyàn, wọ́n ń gé apá èèyàn. Ẹ sọ fún Sunday Igboho kó má fẹnu já wáyà mọ́. And gbogbo àwọn ọmọ tó rán tó fẹ́ lọ máa ta sí ààrẹ, orí wọn ò wọ́, even orí wọn ò gbé. Àfẹlẹ́ tó bá fẹ́ kú tajà tó ń tò tó gbóró.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ti ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ? Now, a lè ráwọn tí ó béèrè béèrè yìí pé ṣèbó sọ pé àwọn tí wọ́n rán tí wọ́n ń ta sí lágbájá tó ń ta sí làkàṣègbè ni. Mo fẹ́ jẹ́ kí kinní kan lọ yé ra wa. Wọ́n ń sọ̀rọ̀ lówelówe ni o. Wọ́n mọ̀ pé kò sí ẹnìkankan tí wọ́n rán pé kó lọ máa ta sẹ́nìkankan, ṣùgbọ́n indirectly wọ́n fẹ́ intimidate gbogbo ẹni tó ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá pé it's either we all back down, ká wá tò sẹ́yìn àwọn ní tipátipá, gbogbo ohun táwọn bá ti sọ òun ni ká accept, which means táwa bá ń sọ̀rọ̀ yìí pé kílẹ̀ Yorùbá gbòmìnira là ń fẹ́, àfẹ́ ní other thing, táwọn bá láwọn ń fẹ́ restructuring, that means táwa gbẹnu wa dákẹ́ ká má sọ̀rọ̀ mọ́, restructuring yẹn náà ni. Gbogbo ohun tá a láàfẹ́ mọ́ nílẹ̀ Yorùbá, òun lohun tí àwọn ẹni ń promote tí wọ́n ń sọ. Ká máa dún kùkù lajà mọ́ èèyàn, ká máa sọ pé àwọn èèyàn kan ò lè sọ̀rọ̀ àfòun táwa kan bá sọ, tá à ń sọ pé kò bọ́pọlọ mu, àfẹ́ mọ́. Àwọn àgbà ilẹ̀ Yorùbá ló ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la ṣe dálẹ̀ Ifẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Láì rí ẹnìkankan fín, láì tasẹ̀ àgẹ̀rẹ̀, láì búyàn, àwa kan ń ṣètò wa, a dẹ̀ ń sọ̀rọ̀, a dẹ̀ ń bọ̀wọ̀ fún gbogbo ẹni tó yẹ ká bọ̀wọ̀ fún, a búyàn. Ṣùgbọ́n tírú àwọn èèyàn wọ̀nyí tí wọ́n bá ń jáde, tán bá ń ṣe ohun tó ń ṣe, tán ń dún kùkù lajà mọ́ àwọn èèyàn wa àbí mọ́ gbogbo wa, ṣé àwọn pé kò ní pẹ́ tí ó di pé gbogbo wa à ń tutọ́ sókè, à ń fojú gbà á? Now, lóòótọ́ lọ́rọ̀ tí bàbá yìí sọ, àwa ò ní nǹkan kan, à lóògùn, àdẹ̀mọ́ nǹkan kan, ṣùgbọ́n òun lóun lóògùn, ó dẹ̀ ń lérí, ó lóun máa máa pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣàgbé, ẹ gbọ́ ohùn tó pè, ẹ gbọ́ gbólóhùn tó pè, àbẹ́ ẹ gbọ́? So ẹ wojú ẹ̀ dáadáa láti ilẹ̀ tó ń ṣú lálẹ́ yìí lọ. Bí kankan bá ṣe ìkankan nínú àwọn ọmọ, ìkankan nínú àwọn ọmọ ni mo sọ, Nínú gbogbo, mi ò fẹ́ mọ caucus tẹ́nìyẹn belong sí. Tẹ́ bá gbọ́ pé nǹkan kan ṣe kankan nínú àwọn ọmọ yẹn tó rú wa lójú, ẹ jẹ́ kán kọ́kọ́ bá wa wá bàbá yìí jáde ní gbogbo ibi tó bá wù kó máa gbé, gbogbo ibi tó bá wù kó wà, kán kọ́kọ́ bá wa wá jáde. Bẹ́ẹ̀ ni, nítorí ohun tó mú tó lè máa ṣe nǹkan tó ń ṣe yìí, ó mean ní nǹkan tó ń sọ ni. Téèyàn ò bá mean ní nǹkan tó sọ, tó dẹ̀ ti ready pé gbogbo nǹkan tó bá máa dà, ṣé bàbá yìí lágbára? Ó ní gbogbo nǹkan tó ń lérí tó ń sọ yìí, a gbọ́ kó jáde kó kọjú sí Fúlàní àbí kó lọ máa bá àwọn ajínigbé tó ń jíyàn gbé lérò nà bọ́n, ó lè máa wá halẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀, kó máa ní bóyá wọ́n ń bú ẹnìkan náà. Mi ò support pé kéèyàn kankan pé kó búyàn àbí kó báyàn lórúkọ jẹ́ àbí kó sọ̀rọ̀ síyàn láì nídìí. Mi ò support ẹ̀, but at the same time, ṣé nígbà tí wọ́n ní wọ́n ń paná ọ̀rọ̀ yìí pé kọ́rọ̀ ìtàn nílẹ̀ ló yẹ kírú àwọn ẹni máa jáde kán máa ṣe nǹkan tó ń ṣe? Tẹ́ ẹ bá wò ó, in the first instance, ẹni tó sọ̀rọ̀ tìjẹ́ lò tí mo jáde, tí mo wá debunk, tí mo mẹ́rí ẹ̀ jáde, òun sọ wípé Seriki Saliu, ó ní innocent person tó ń ṣe business ẹ̀ jẹ́jẹ́, ó ní wọ́n lọ kógun tí wọ́n lè kú omi tó ń gbé. Ó lọ́daràn ní gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation gbà yẹn. Amẹ́rí ẹ̀ jáde wípé no, kò kí ń ṣe innocent. Kọ́rọ̀ Yorùbá Nation tó ṣẹlẹ̀, kó tiẹ̀ tó di pé anybody lọ gàngán ní case títí ẹ ti wà ńlẹ̀ tí ó ti ń fa wàhálà, oríṣiríṣi ọṣẹ́ ló ti ṣe. Tàlájà yẹn is just one out of many. Ṣé n tí mò ń sọ yé wa? A sọ yẹn eléyìí sígbà tó máa sọ̀rọ̀, wọ́n tún ti kúrò lórí pé Seriki Saliu is innocent. Wọ́n ò dárúkọ Seriki Saliu mọ́. What they are saying now ni wípé wọ́n lọ bẹ̀, wọ́n lọ dá wàhálà lẹ̀, wọ́n wá sá lọ, àwọn Fúlàní wá kógun wọbẹ̀, wọ́n wá ń pa gbogbo èèyàn, wípé àwọn làwọn wá lọ bẹ̀ táwọn ṣẹ̀ṣẹ̀ wá lọ pa náà. Tó tá a bá ń sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ti ń lọ́wọ́ nǹkan míì nínú, ó ti ń jọ bí ìjà lára, ó ti ń jọ bí ìjà pé àlá fẹ́ lé yín, pé ẹgbẹ́nu yín dákẹ́, ẹ kúrò pátápátá, a máa bà yín jẹ́, a fẹ́ jẹ́ káwọn èèyàn kórìíra yín. Now, ṣé àwọn ẹni, ṣé wọ́n ní agenda míì? Ṣé wọ́n ní program míì tó yàtọ̀ sí nǹkan táwa ń sọ ni? So ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lákìyèsí, ẹ jẹ́ ká kíyèsára. Tó bá jẹ́ pé nǹkan táwa ń pariwo lé lórí tá à ń sọ làwọn náà ń sọ, ẹ wo gbogbo atótónu bàbá, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó sọ. Níbo lọ̀rọ̀ yìí gbà kan àwọn tó ń pariwo Yorùbá Nation la fẹ́ lọ́wọ́ àbí tó gbà kàn wọ́n lẹ́sẹ̀? Ṣé àwọn gbéra wọ́n lọ ṣiṣẹ́ níbì kan, àwọn tó ń pariwo Yorùbá Nation wá wá síbẹ̀, wọ́n wá gbógun tì wọ́n, wá dí wọn lọ́wọ́ ni? Àbí ńbo ni ọ̀rọ̀ pé ẹ jáwọ́ kẹ́ ẹ kúrò ńbẹ̀, OPC nìkan ló lè ṣe, ńbo ló gbà dénú ọ̀rọ̀ yìí? Ìsídá gbogbo àwọn tán bá fẹ́ jọ ṣe, tán bá lè parapọ̀ kán jọ ṣe, ìyẹn ló pé wa. Tèmi náà dẹ̀ agree kí wọ́n dẹ̀ sọ ní tùbínùbí. Ṣùgbọ́n tán bá ti ní kò ní wọ̀, kò lè lọ bẹ́ẹ̀, àbí tọ́rọ̀ bá ti ń mú fura dání, then oníkálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣebí nǹkan kan la jọ fẹ́? Tó bá ti jẹ́ nǹkan kan la jọ fẹ́, tí dẹ̀ ṣe pé ẹnìkan máa máa lọ ṣiṣẹ́ tiẹ̀ lọ́wọ́, ẹnìkejì á wá lọ́bẹ̀ lọ dí i lọ́wọ́, wọ́n sì lè ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ tá a dẹ̀ máa achieve aim wa, tí ò dẹ̀ ní mú gbogbo eléyìí dání, tí ò ní mú wàhálà dání. So níbo la wá bá débi pé ó ti dọ̀rọ̀ pé kéèyàn máa kó gbogbo nǹkan jáde, kó máa threaten àwọn èèyàn? Ẹ gbọ́ nǹkan tó sì sọ síwájú sí i, kò tíì parí.
Òjijì náà bí ajá Ògún. Wọ́n ń bí ajá tó bá bí ajá Ògún lẹ́ẹ̀mejì, wọn ò tí ì rí bẹ́ẹ̀. Tó òjijì náà máa bí ajá Ògún, òjijì ní kú ń dé bá ajá Ògún. Gbogbo wọn lójijì ikú máa dé bá láìpẹ́ yìí.
Àṣẹ bàbá, àṣẹ bàbá.
Eléyìí tí ò bá àfẹlẹ́ tó bá fi wá túbá, àfẹlẹ́ tó bá fi ẹnu ara ẹ̀ tó fi lọ commit offence, tó fi lọ fẹnu jáwáyà, tó bá fẹnu ẹ̀ lọ túbá padà, wàá túbá gbogbo nǹkan tó fẹnu ara ẹ̀ ṣe torí owó, torí àtẹnujẹ. Tó bá níṣẹ́, lọ kọ́ mọ́ṣẹ́ mẹkáníìkì náà, àbíkọ́ lọ kọ́ vulcanizer, àbíkọ́ lọ kọ́ṣẹ́ bíríkìlà. Ìgbà mẹ́rin ni wọ́n fi kọ́ṣẹ́ tó fi ṣe freedom.
Ẹ jọ̀ọ́, nínú gbogbo àwa tí à ń sọ̀rọ̀, ta ni bàbá yìí gbọ́ pé kò níṣẹ́ gidi lọ́wọ́ nínú wa?
Ta ni bàbá yìí expect pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ máa kọ́ṣẹ́ tailor, lọ máa kọ́ṣẹ́ bricklayer? Ṣé wọ́n rò pé àwa tá à ń sọ̀rọ̀, àwa dàbí tàwọn ni? No, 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 no. Ṣé wọ́n rò pé bí? And that is why ó dẹrùn, ó rọrùn fáwa, because kì í ṣe pé ọ̀rọ̀ tá à ń sọ ìpa wa báyàn kankan pé ẹ wá sanwó fún wa àbẹ wá ṣe nǹkan fún wa. No. In fact, a lot of these people tí bàbá yìí ń sọ̀rọ̀ sí, wọ́n tún ń náwó wọn sínú ìrìn àjò yìí ni. So níbo ni ọ̀rọ̀ yìí, ńbo ló gbà jẹyọ, ńbo ló gbà jẹ jáde pé ẹ tán hàn bá níṣẹ́, tán lọ kọ́ṣẹ́ mẹkáníìkì, tán lọ kọ́ṣẹ́ tailor? Iṣẹ́ tailor, iṣẹ́ tó dáa ni. Iṣẹ́ kápẹ́ńtà, iṣẹ́ tó dáa ni. Iṣẹ́ mechanic, iṣẹ́ tó dáa ni. Kò sí kankan tá a lè fẹnu bàjẹ́ ńbẹ̀. Ìwọ tó bá ní kì í ṣe iṣẹ́ tó dáa, mo fọlọ́run bẹ̀ ẹ́, bọ́n bá fún ẹ ní ìwé pé kó wá máa gbé ìlú òyìnbó, lọ kọ́ kankan nínú iṣẹ́ yẹn kó tó wá, wàá rí i pé tó bá débí, ọba ni ẹ́, wàá máa jẹun lọ ni, o ò sì ní kúrò nulẹ̀ ẹ̀. O ti níṣẹ́ tara ẹ lọ́wọ́ nìyẹn, torí ẹ bá pé tó bá gbọ́n. Honestly speaking, a lot of us gan tá a sọ pé a lọ school, pa kàwé, tá à ń fìwé jẹun, sometimes a máa ń envy àwọn èèyàn tó kọ́ṣẹ́ ọwọ́, tán mọṣẹ́ ọwọ́ yẹn, nítorí pé they work on their own time. They are not clocking in, clocking out, and they are not reporting to anybody. Wọ́n report fúnra wọn ni. Ẹlòmíì tó mọrún ṣe lásán, tó jẹ́ obìnrin, inú ilé ẹ̀ ló máa jókòó sí, even ní weekend ẹyọ kan ṣoṣo between irú èní tó jẹ́ Friday báyìí tèmi jókòó tí mò ń rojọ́ yìí, wọ́n máa wà níbi tán ti ń ṣerun báyìí. Ó lè jẹ́ òní tó jẹ́ Friday yẹn, bóyá irun márùn-ún ló máa ṣe. Ó níye tí irun márùn-ún yẹn bá dé. Owó irun márùn-ún tó máa gbà yẹn, ó ti ju owó tẹ́lómi tó lọ ń clock in, tó ń clock out tó máa gbà lọ́sẹ̀ kan lọ. Owó ọjọ́ kan nìyẹn fóun. Ẹ ó tún máa ṣe the same thing lọ́la, bóyá ó máa ṣe mẹ́fà àbí méje, ó depend lórí irun yẹn. Owó tó tún máa gbà, ó máa ṣe the same thing ní Sunday. Tó bá add owó yẹn pọ̀ within those 3 days, ó ti pa owó tí ẹlòmíì tó ń kápá sókè tó ló ń kàwé, owó tẹ́lòmíì ń pa in a month, ó ti pa ní 3 days during the weekend. Tó bá wá tún wá jẹ́ ẹni tó tún níṣẹ́ tóun náà lọ ń ṣe clock in, clock out, extra owó ni eléyìí tó fẹ́ lọ pa during the week, pé bóyá kò sẹ́ni tó máa fẹ́ ṣerun during the week, bóyá weekend ní gbogbo èèyàn fẹ́ ṣerun. Meanwhile, tó bá ti ní àwọn customers, ó máa busy round the clock ni. Ẹ wo irun orí táwọn ọkùnrin gbé sórí. Tí n bá wọ any barbing salon sí, tí n bá gẹrun mi, I will pay $45, the least. Owó tó kéré jù tó máa gbà nìyẹn. $45 ni màá fi ṣe haircut. Mi ò ń ṣe ẹni tó ń gẹ style, mi ò ń ṣe ẹni tí wọ́n á ṣe wàhálà lórí irun mi. Barber mi tó tiẹ̀ tí wàá mọ̀ mí, tó jẹ́ ọmọ Nàìjíríà, tí n bá ti dọ́dọ̀ ẹ̀, máa jókòó ni, ó ti mọ nǹkan tó máa gẹ̀, ó máa gérun mi lọlẹ̀ ni. Just low cut lèmi ń gẹ̀ bọ̀. Ìyẹn ò ní kí n má fún ní $45 ẹ̀. Bí n bá mú àwọn ọmọ ọ̀rẹ́ mi, àwọn ọmọ aládùúgbò àtàwọn ọ̀rẹ́ mi tán jẹ́ akátá àtòyìnbó dání pé ó yá, gẹrun wọn fún wọn, ó kéré jù máa san $35, $35 fún kọ̀ọ̀kan nínú àwọn ọmọ kéékèèké yẹn. Ó mọ iye tó ń pa lójúmọ́. So kì í ṣe pé we are not mad or annoyed pé tọ́ bá ní kéèyàn lọ kọ́ṣẹ́, because owó wà ńbẹ̀, a dẹ̀ mọ iyì ẹ̀. But kí ló dé tó jẹ́ pé gbogbo èrò inú ti àwọn èèyàn wọ̀nwọ̀nyí, èrò burúkú, bíi pé èèyàn fẹ́ hùwà ìkà, èèyàn fẹ́ hùwà burúkú ló kúnnú wọn? Irú wọn ló ń jẹ́ kí àwọn èèyàn tí wọ́n fẹ́ máa gbé ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn àjèjì lé wa lórí, kán máa sọ̀rọ̀ yìí pé ṣebí gbogbo nǹkan àwọn bàbá yín tẹ̀ ń sọ yẹn, ṣebí gbogbo nǹkan tẹ́ ẹ ní ẹ̀ ń ṣe ńlẹ̀ Yorùbá yẹn, ṣebẹ́ fi ń para yín ni, ṣebẹ́ fi ń halẹ̀ mọ́ra yín ni, ṣebẹ́ fi ń ṣèkà ni. Ok, gbogbo ohun tí bàbá yìí ń claim pé òun ní, gbogbo ohun tó ń sọ, tó bá ní lọ́wọ́, kí ló dé tí ò ti fi máa fi ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ Yorùbá látijọ́ yìí, tó wá jẹ́ pé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ló wá fi ń dúnkùkù lajà mọ́? Gbogbo bó tiẹ̀ ṣe wù kínú máa bí bàbá yìí, ṣé bàbá yìí ò rò pé bóyá òun náà lọ́mọ ni ẹ́? Ṣé kò rò pé bóyá òun náà lọ́mọ ni? Okay, ẹ jẹ́ ká gbà pé bóyá, okay, àwọn èèyàn kan tiẹ̀ ṣàṣìṣe, ẹ jẹ́ gbà pé àwọn èèyàn kan ń ṣàṣejù lóòótọ́. Is this the right way láti bá wọn wí? Ṣé lè ló máa stop wọn? Ṣé the right way láti bá wọn wí ni?
Gbogbo anybody tó bá jáde tó bá ní òun ń ṣiṣẹ́ fọ́mọ Yorùbá, tó bá ti lè jáde tó ń fògùn halẹ̀ mọ́mọ Yorùbá kankan, ẹ ti mọ̀ pé ẹni láabi ayé àtọ̀run ni, kò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lọ́kàn. Gbogbo ẹni tó bá jáde tó ń halẹ̀ pé àwọn èèyàn ó máa pa ẹ́, òun ó ṣe kinní kan, òun ó máa pa ẹ́, tí wọ́n ó bá wọn. Ẹ sì máa gbọ́rọ̀ tó sọ síwájú sí o. Ó sọ kọjá bẹ́ẹ̀ o, ó sọ dáàrin kan, ó ní tí wọ́n bá jáwọ́, wọ́n máa jásẹ̀. Gbogbo alámọ̀túmọ̀ ẹ̀, tí wọ́n bá jáwọ́, wọ́n máa jásẹ̀. Òun ló jẹ́ kí n mú ọ̀rọ̀ ẹ̀ wá pé ẹ wo ojú bàbá yìí dáadáa, ẹ wo ojú bàbá yìí dáadáa. Tóhunkóhun bá ṣe ìkankan nínú àwọn ajìjàǹgbara ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jẹ́ kán lọ bá wa gbé bàbá yìí. Ohunkóhun ni mo sọ, mi ò sọ pé tán bá pa ẹ́ nìkan. Kódà bọ́n bá níyàn kan ń pariwo orí fífọ́, tó bá mú fura dání, kán bá wa wá bàbá yìí, kán lọ bá wa gbé, kán lọ bá wa gbé, kó wá sọ ohun tó ṣe sírú ẹni yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, kí wọ́n á gbé fọ́nrán yẹn kúrò.
Ẹ má lọ jókòó sí orí fóònù, orí Facebook, orí social media, kẹbẹ̀ sí sọkúsọ ọ̀rọ̀ tí ò kàn yín. Ṣé ológun ni yín ni? Kí lè mọ̀ ń pa ogun? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọn kò lè gúnyàn lábẹ́rẹ́ lásán débi tó pé ó ń ṣàyàn lọ́bẹ. Gbogbo wọn lórí wọn ti dàrú. Láìpẹ́ láì jìnnà, èpè ìṣẹ̀ǹbáyé, wọ́n ti ní kó lọ recruit àwọn èpè wọn jáde. Gbogbo oníkálukú, láti orí ọmọ oníkálukú lábẹ̀ sí ní wàhálà. Gbogbo wọn tó bá ti ń ta sí olóyè Ìbà Gani Abiodun Ige Adams, Àjálù burúkú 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 abẹ́ẹ̀dẹ́ kọlù wọn.
Oòduà.
Wọ́n sọ lẹ́ẹ̀kan, mo ní àti kí n tẹ́lẹ̀ wọn jẹ́ ẹ̀rọ tálákọ̀ bá wà kọ̀ lójú fi wọn lé. Gbogbo ẹni tó bá ti ń jẹ́ túnṣe olóyè Ìbà Gani Abiodun Ige Adams, abẹ́ sí ní kàgbákò ni.
Oòduà.
Wọn ní nísìmí mọ́.
Àṣẹ.
Wọ́n á sálé ní láké láké títí.
Wọ́n ń ṣe ní àrífín, wọ́n ń ṣe ní àrífín.
Wọ́n á bá Á bá sí oko, láti oko báyìí á wọnú igbó lọ.
Àṣẹ bàbá.
Olókùn ò ní gbà wọn láàyè, ọlọ́sàgò ò ní gbà wọn láàyè.
Àṣẹ bàbá.
So ẹ jẹ́ ká lọ fọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ ìlú yìí sìn. Gbogbo ẹ̀ ó ti di ọwọ́ bàbá olóyè Ìbà Gani Abiodun Ige Adams.
Oòduà.
Ṣé ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ? Ṣé ọ̀rọ̀ mi yé wa báyìí? Ṣé ẹ ti rí ìdí tí wọ́n ṣe ń ṣe gbogbo ohun tó ń ṣe? Ṣé dandan? Ṣé tipá ni? Ṣé tipá ni? Ha! Ṣé wọ́n pe gbogbo ọmọ Yorùbá, wọ́n ní báyìí ni ó ṣe rí, wọ́n dẹ̀ fi ìlànà lélẹ̀, àwọn èèyàn sọ pé rárá ni. Ìyẹn àkọ́kọ́. Bọ́n bá tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀, táwọn èèyàn bá sọ pé rárá, àwọn ò bá wọn ṣe, is it a do or die affair? Is it a must pé kẹ́yìn kẹ́ máa jáde, kẹ́ máa wá ṣépè? Ó ní mo ṣe sọ fún yín láti bẹ̀rẹ̀ pé kì í ṣe ọ̀rọ̀ pé bóyá àwọn kan búyàn kan lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ pé a fẹ́ intimidate èèyàn, a fẹ́ keep everybody silent, a fẹ́ lé everybody pé ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ fi kinní ilẹ̀, ẹ ń dí ọ̀nà ìjẹ àwa kan. Mi ò dárúkọ anybody o, because mi ò lè sọ pé èèyàn kankan ló rán àwọn èèyàn yìí níṣẹ́. Àwọn èèyàn yìí, wọ́n ní mission tiwọn. In fact, mo fẹ́ lè sọ pé kán wádìí àwọn èèyàn yìí dáadáa. Tó bá jẹ́ èmi ni ẹni tí wọ́n fi ń bojú tán fi ń ṣiṣẹ́ láabi gan, mo máa wádìí wọn kó má jẹ́ pé àwọn Fúlàní ló rán àwọn èèyàn wọ̀nyí iṣẹ́ láti wá fi wọ́n dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí ohun tó ń ṣe yìí, ohun tó máa fi dá wàhálà, tó máa fi dá ogun lẹ̀ ni. Bó bá jẹ́ èmi ni ẹni tí wọ́n ń fẹ́ máa fi orúkọ ẹ̀ bójú ṣiṣẹ́ láabi, mo máa wádìí wọn dáadáa láti make sure pé kì í ṣe pé wọ́n fẹ́ wá fi wọ́n bà mí lójú jẹ́, wọ́n fẹ́ wá fi wọ́n bà mí lórúkọ jẹ́ láti dalẹ̀ Yorùbá rú, torí ó ti ń jọ bẹ́ẹ̀ báyìí, ó ti ń jọ bẹ́ẹ̀ báyìí, ó ti ń dojoojúmọ́, ó ti ń di lemọ́lemọ́. Kì í ṣe tipátipá. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe tó jẹ́ pẹ̀lú inú dídùn ẹ́ lèèyàn fẹ́ fi ṣe, téèyàn dẹ̀ fẹ́ fi ṣe ọmọ Yorùbá lóore, kò yẹ kó le tó báyìí, kò yẹ kó le tó báyìí. Is either you can do it, you do it peacefully, or you want to do it, they don't want it, leave them alone. It's not by force tó wá di pé ó máa lọ sí extent pé ká wá máa kó gbogbo irú nǹkan báyìí jáde, ká máa ṣépè, ká máa ṣe gbogbo irú nǹkan tá à ń ṣe yìí. Òun ni mo ṣe wá bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ń pọnmọ, tẹ́ ẹ̀ jẹ́ kẹ́sẹ̀ ọmọ wọlẹ̀, ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ yìí di ọwọ́ yín, ọ̀rọ̀ gbogbo wa ó di ọwọ́ yín.
Mo dẹ̀ tún ń sọ, bí nǹkan kan bá ṣe kankan, kódà tó fi mẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ yín lérò pé bóyá mi ò fẹ́ràn nú ìrìn àjò yìí, bí nǹkan kan bá ṣe kankan, bóyá orí ló sọ pé ó ń fọ́ òun tó pariwo orí fífọ́ jù, ó lè jàgbà kó má ṣe lójú fìrí. Olè tó fẹ́ jà, ó ti ṣe gbogbo wa lójú fìrí báyìí. Olè tó fẹ́ jà àgbà wa, ó ti ṣe lójú fìrí báyìí. Bí nǹkan kan bá ṣe nǹkan kan nínú àwọn ọmọ yín tí wọ́n ń sọ̀rọ̀, I don't care who that person is, ẹ wá bàbá ìkan, ẹ wá bàbá ìkan, gbogbo ibi tó bá wà, ẹ wá kan pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu.
The 15 Ààrẹ Ọ̀nà Kakanfò Wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Iṣẹ́ tó ń dẹ̀ ń ṣe, Ọlọ́run á gbà wọ́n láàyè láti ṣe é, láti yọjú, láti yọrí. Ẹ wá fi gbogbo àwọn tó fẹnu jáwáyà ẹ fún wọn lẹ̀ o. Tí wọn bá jáwọ́ lẹ́nu lé orí ọ̀rọ̀ òṣì tí wọ́n sọ káàkiri, gbogbo wọn la máa fi èpè la máa fi yanjú gbogbo wọn dànù. So ìmọ̀ràn tèmi nìyẹn o.
Ẹ ṣé gan ni bàbá, a dúpẹ́ o.
Ẹ
Ẹ ṣé gan ni sà. Ẹ má bínú sà pé
Àti ẹ̀mọ̀ pọ̀ yẹn tẹ̀ lé tó bẹ́ẹ̀ tó.
Àwọn ọ̀rọ̀ ilẹ̀ ó bí mi nínú.
Àwọn ọláyí yẹn láti ẹ̀gbọ́ lájí àbí láyí.
Àwọn méjì tún sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn bọ̀dẹ̀ wọ́n ti ń kéka jẹ. Àwọn tí wọ́n bá tún bá tó bá lọ bá olóyè Gbàgàdà bí ó dùn Adams nínú wọn.
Oòduà.
Gbogbo ibù kí ààrẹ tó ààrẹ onídàá tí ẹ̀ ti sọ̀rọ̀ kankan, àwa la máa bá tí wọ́n jẹ́. A máa sọ fún àwọn onílẹ̀ pé kó bẹ̀rẹ̀ sí ní yanjú wọn ní wọ́n bá wọn.
So
Kẹ́kẹ́ apamọ́ wọn lẹ́nu, apamọ́ àti òrò wọn lẹ́nu. Tí wọ́n bá kọ̀, tí wọ́n bá jáwọ́, wọn á já ẹsẹ̀.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni mo wí.
Àwọn tí ẹ mọ̀ pé tó báyìí.
Ó lé, ó lé, ó lé o.
So
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ rí i pé kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ sí pé bóyá àwọn kan ń bú ẹnìkan àbí anything mọ́? Wọ́n ń sọ̀rọ̀ generally. This is a general thing pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn wípé ilẹ̀ Yorùbá ó gbòmìnira, tẹ́ ẹ ti belong síbì kan, tẹ́ ẹ dẹ̀ believe nínú nǹkan tẹ́ ẹ belong sí yẹn, tẹ́ ẹ dẹ̀ dúró síbẹ̀, ẹ lọ dákẹ́, ẹ gbà wá láàyè, àwa la fẹ́ ṣe. Tẹ́ ẹ bá wá gbà wá láàyè, a fẹ́ kojú ìjà sí yín. Bàbá ẹ̀ ló ń sọ o, èmi ò mọ̀ bóyá ó lẹ́ni tó rán o. Tó bá wá jẹ́ pé ó lẹ́ni tó rán, tán bá bí ìyá láyà ẹni yẹn dá, kẹ́ni yẹn náà jáde kó wá sọ fún gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa pé òun lòún rán, kó máa sọ bẹ́ẹ̀. Kẹ́ni yẹn náà jáde kó wá sọ pé òun lòún rán, kẹ́yìn ìyá wa àtẹ̀yin bàbá wa kẹ́ lè mọ iye àwọn tẹ́ máa mú, kẹ́ lè mọ iye àwọn tí ẹ máa dì mọ́ lọ́rùn tí nǹkan kan bá ti ṣe kankan nú àwọn ọmọ yín. Èmi nígbàgbọ́ pé kò sí ẹni tó rán arákùnrin níṣẹ́ tó ń jẹ́, iṣẹ́ ọwọ́ ara ẹ̀ ló ń jẹ́. Èmi nígbàgbọ́ pé iṣẹ́ ọwọ́ ara ẹ̀ ló ń jẹ́. Tó bá lẹ́nikẹ́ni tó ránṣẹ́, á jẹ́ pé ó ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn Fúlàní ló ní kó wá dájà lẹ̀, kó wá dá ogun lẹ̀ ńlẹ̀ Yorùbá, kó dẹ̀ lo orúkọ àwọn tó ń dá yẹn láti fi dá wàhálà lẹ̀ so that kí ọmọ Yorùbá lè gbé ogun ti àwọn yẹn náà. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Èmi ò nígbàgbọ́ pé ẹni tó ń dárúkọ yẹn ló rán níṣẹ́. Mi ò nígbàgbọ́ bẹ́ẹ̀, mi ò fẹ́ gbà bẹ́ẹ̀. Mo nígbàgbọ́ pé àtẹnujẹ títí ẹ̀ ló ń ṣe, iṣẹ́ ọwọ́ títí ẹ̀ òun ló ń jẹ́. Tó bá wá lẹ́nikẹ́ni tó rán níṣẹ́, á jẹ́ pé ó ti gbowó lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, tán fẹ́ dalẹ̀ Yorùbá rú. Wọ́n wá gbéṣẹ́ yẹn rán pé kó lọ ṣe bó ṣe ń ṣe yìí, nítorí pé kò rújú. Tẹ bá ti wo tactics wọn látilẹ̀, bí wọ́n ṣe máa ń ṣe, divide and rule ni. Wọ́n máa la orí wa mọ́ra wa ká máa bára wa jà. Nítorí pé kí ni? Ẹ rántí ọ̀rọ̀ kan tí mo máa ń sọ, mo ní mo gbọ́ ọ̀rọ̀ yìí ní ẹnu olóògbé Gbẹ́ngà Adébóyè nínú fọ́nrán wọn kan tí wọ́n ṣe. Wọ́n ní bàbá àwọn ló kọ́ àwọn bẹ́ẹ̀ wípé ọgbọọgbọ́n làgbàlagbà àgbẹ̀ ló fi ń sá fún kínni, ló fi ń sá féjò nínú oko. Wọ́n lágbàlagbà àgbẹ̀ tó gbọ́n yóò ti mọ ibi tí èèrùn wà nínú ebè, lójú poro ebè. Kò ní pa àwọn èèrùn yẹn, yóò fi wọ́n lẹ̀ síbẹ̀. Bó bá wá rí ejò, béjò bá ń lé bọ̀, yóò mọ̀ sá lọ ibi tí àwọn èèrùn yẹn bá wà, níbi tí èèrùn yẹn tán pọ̀ sí. Yóò sá gbabẹ̀ kọjá. Ṣé mọ̀ pé ejò tó ń lé náà yóò lè gbabẹ̀ kọjá? Ejò ò dẹ̀ ní mọ̀ pé èèrùn wà ńbẹ̀. Èèrùn, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní ìjàlọ, ẹ̀yin tẹ́ bá mọ tó ń pè ní ìjàlọ, kí ni wọ́n sọ nípa ìjàlọ? Wọ́n ní ìjàlọ ò lè wọ ṣòkòtò fómìrán, ṣùgbọ́n ìjàlọ Ó lè gba ṣòkòtò ń di òmìrán ní wéréwéré. Ó ní bàbá òun wá kọ́ òun lẹ́kọ̀ọ́ pé àgbẹ̀ tó gbọ́n á wá sá gba àárín ibi tí èrùn yẹn wà, á sá gbabẹ̀ kọjá. Ejò tó ń lébọ̀ náà, ṣẹ mọ̀, yóò mọ wọ́ bọ̀ ńbẹ̀ náà ni, yóò wá fàyà wọ́ wọnú èrùn. Àwọn èrùn yẹn, wọ́n á wá ìjàlọ yẹn, wọ́n á tò mọ́ lára, wọ́n á tò mọ́ lára. Ibi tán bá ti tò mọ́ lára, ṣẹ mọ̀ pé àwọn máa gé e jẹ ni. Ó ní bọ́n bá ṣe wá ń gé e jẹ, òun ó wá máa yí padà pé kí ló ń gé òun jẹ. Ṣẹ mọ̀, òun náà fẹ́ sá wọn pé kó máa sá wọn jẹ. Òun fúnra rẹ̀ ó wá máa sára ẹ̀. Gbogbo ibi tó bá ti sára ẹ̀, ẹ̀jẹ̀ ó máa jáde, ó ń pọ oró síra ẹ̀ lára. Fúnra rẹ̀ ni ó sára ẹ̀ jẹ tí ó fi kú, ìyẹn ejò. Bó bá wá kú tán, ó ní bàbá òun ó wá lọ sínú abà, yóò wá mú ganmọ́lé, gbogbo wa la mọ̀ nǹkan tó ń pè ní ganmọ́lé 20. Yóò wá wá, yóò wá ta sí àwọn èrùn yẹn níbi tí wọ́n wà. Àwọn èrùn yẹn á wá kú. You see how easy it is pẹ̀lú ọgbọ́n. Àwọn tá à ń bá tayò, irú ọgbọ́n tó wà nínú wọn leléyìí. Irú ọgbọ́n tó wà nínú wọn leléyìí. Wọ́n mọ̀ pé wọn lè kojú wa, as in pé ah, ẹ já lọ mọ́ bá wọn fà á. But tán bá ti lè máa rí àwọn kọ̀ọ̀kan bí arákùnrin yìí láàrin wa tí wọ́n lè máa rán níṣẹ́, tí wọ́n lè máa gbéṣẹ́ láabi wọn rán pé kán lọ ṣe é, ṣe mọ̀ pé inú wọn ó dùn? Ṣe mọ̀ pé gbogbo iye tí ó bá ná wọn, gbogbo nǹkan tó bá gbà ni wọ́n ó fún, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó ní nǹkan tó sọ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí nípa ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, Olóyè Laji Abbas, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ má play ẹ̀mí dẹ̀ ní mẹ́nu lọ síbẹ̀ nítorí pé ẹ ti mọ̀ pé irọ́ ló ń pa. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní bó ṣe sọ. Ìgbà tó tún yá tó máa tún sọ, ọ̀rọ̀ tó ń sọ tún ti yàtọ̀ sí nǹkan tó kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀. So èèyàn á ti mọ̀ pé irọ́ ló ń pa gbogbo ohun tó ń ṣe. And then wọ́n á mú ọ̀rọ̀, wọ́n á já láti ibìkan, wọ́n á já lọ ibìkan. But at the end of the day, fáwa tá a bá farabalẹ̀ gbọ́ ohun tí gbogbo àwọn tó ń jáde wọ̀nyí tí wọ́n ń sọ àti ohun tó ń ṣe, ẹ rí i pé kì í ṣe nǹkan tọ́pọ̀lọpọ̀ rò pé àwọn ń gbọ́ gangan ni wọ́n mean. Ó ti ń dàbí ìgbà tó yẹ pé wọ́n ń pass message pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ àbí tẹ́lẹ̀ ẹ wà ń bì kẹ́ ẹ ń ṣe kinní kan, ẹ ṣíwọ́, ẹ jáwọ́ fún wa. Tẹ́ ẹ bá jáwọ́, á kojú ìjà sí yín. Gbogbo nǹkan tó bá gbà á ṣe fún yín. Kí ló ṣé wọ́n nídìí láti tọrọ gáfárà lọ́wọ́ àwa ọmọ kéékèèké ni? Pẹ̀lú ṣèbáriwo làwa ń pa orí íńtánẹ́ẹ̀tì láti ń pariwo, ariwo lásán là ń pa, paper tiger ni wá, a lè ṣe nǹkan kan. Bóun náà ṣe sọ, ó ní ṣe ajagun rí ni, ṣé jagunjagun ni wá ni? Àì ṣe jagunjagun, a dẹ̀ sọ pé a fẹ́ jagun. Àbí ta ló lóun fẹ́ jagun nu wa? Kò sẹ́ni tó lóun fẹ́ jagun nu wa. Ohun tá à ń sọ ni pé kí wọ́n ṣe kinní ní tùbínùbí, kí wọ́n pín kóníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kò sígbà kankan rí tá a sọ̀rọ̀ pé bóyá ológun ni wá àbá fẹ́ jagun. Kódà lára ọ̀rọ̀ wa tá à ń sọ, à ń jẹ́ kó yéra wa pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe pé à ń bá Ìgbò tó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé àbí tó dúró jẹ́jẹ́ ẹ̀ jà, kì í ṣe pé à ń bá Haúsá àbí Fúlàní tó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé àbí tó dúró jẹ́jẹ́ ẹ̀, à ń bá wọn jà. Àbí ó dẹ̀ mélòó tán rí wa tá a lọ ká ẹnikẹ́ni mọ́lé, tá a ló kubi tí ó gbà? Ẹni tán dẹ̀ fẹ́ parọ́ pé innocent ni, kò ṣe nǹkan kan, àti mẹ́rìí ẹ̀ wá pé kò kí ń ṣe innocent. Kò dẹ̀ sẹ́ni tó fọwọ́ bà á nígbà tán lọ bẹ̀. Ẹni tó bá lóun ráwọn tán fọwọ́ bà á, òun mọ àwọn tán bà dúkìá ẹ̀ jẹ́, a ní kó mú fọ́nrán ẹ̀ jáde, kó mẹ́rìí ẹ̀ jáde, kó mẹ́rìí ẹ̀ jáde, kó jẹ́ kíjọba ṣe ohun tó bá tọ́, tó bá yẹ fúnrú ẹni bẹ́ẹ̀. Ó tọ́ ọ̀rọ̀ ni. Àbí báwo lẹ ṣe sọ pé ọmọ Yorùbá bíi titi wa ni yín, tẹ́ẹ̀dẹ̀ máa máa gbógun ti ọmọ Yorùbá ẹgbẹ́ yín, tẹ́ẹ̀dẹ̀ máa support àtọ̀húnrìnwá tó wá ń balẹ̀ wa jẹ́, tí wọ́n ń pa àwọn èèyàn wa, tó ń pa wọ́n lẹ́kún, tó ń fi tipátipá gbowó lọ́wọ́ wọn, tẹ́ẹ̀dẹ̀ ní ká dákẹ́, ká má sọ̀rọ̀? A dẹ̀ ní òkè, ẹ jẹ́ kán parí ẹ̀, kẹ́ ẹ yanjú ẹ̀, pé àìkọ́wọ̀ọ́rìnpọ̀ ejò ló ń jejò ń yà. Ṣùgbọ́n the next thing tá a tún rí ni pé ọ̀rọ̀ pé ẹ tiẹ̀ jáwọ́, ẹ má sọ nǹkan kan mọ́, ẹ má ṣe nǹkan kan mọ́, ẹ filẹ̀. Ẹ jọ, àtijọ́ tọ́rọ̀ ẹ ti wà ń bẹ̀ tẹ́ everybody dákẹ́ tí ò sẹ́ni tó sọ̀rọ̀.
tí ò sẹ́ni tó ṣe nǹkan kan. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe sí? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe sí? Ó ṣe wá jẹ́gbà táwọn èèyàn kan sọ pé ókè, kò yẹ kọ́rọ̀ ẹ̀ máa lọ báyìí, kò yẹ kó rí báyìí. Bí nǹkan tí amọ̀jẹ bá tán, ohun tá a bá rí lámọ̀ jẹ. Ẹ jẹ́ ká wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá ẹja ṣe báyìí. Ó sọ̀rọ̀ kan náà to the extent ó dárúkọ ìpínlẹ̀ Kwara. Fún bàbá tó ń sọ̀rọ̀ yẹn, tó bá ń gbọ́, èmi lè járọ yín láàrin yẹn. Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá, mi ò wá mọ̀ o bóyá níbòmíì tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ titi yín o. Àwọn tó ń ṣe ààbò tí wọ́n ń lé àwọn tó wá ń dà wọ́n lẹ́nu láàmú, tó ń yọ wọ́n lẹ́nu ńlùú wọn, tí wọ́n ń lé wọn sẹ́yìn, àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan, àwọn akíkanjú tó wà ńbẹ̀, àwọn tó tí Elédùmarè jogún nǹkan fún tán jẹ́ bí ọdẹ ńbẹ̀, òun làwọn ọmọ ìlú wọn tán rí ṣe ni wọ́n ń ró lágbára pé ó yá, ẹ máa sọ̀lú dáadáa. Bẹ́yìn náà bá ti gbáradì tẹ́ ń sọ̀lú, tán bá ti mọ̀ pé ẹ̀kúnrẹ́rẹ́ lẹ wà, wọn ò ní dédé máa wá rọ́ọ̀lù yìí, máa wá gbé àwọn èèyàn mọ́. Ṣùgbọ́n ẹ̀yin ń sọ ń sìn ẹlẹ́yin lẹ́yìn organize tẹ́ lọ pẹ̀tù síbẹ̀. Ẹ dákun, ẹ mú gbogbo ẹ̀rí ohun tẹ́ ẹ sọ yẹn, ẹ mú jáde. Bàbá yìí ni mò ń bá wí o. Mú gbogbo ẹ̀rí ohun tó sọ yẹn, mú jáde, nítorí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, fún ọ̀pọ̀lọpọ̀ tó bá ń tẹ̀lé mi, tẹ́ ń gbọ́ ètò mi, ẹ rí i pé several times ni mo máa ń sọ lórí ètò tá a pariwo fáwọn bàbá yìí nígbà yẹn pé ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ má dúró de ìjọba, ẹ má dúró de ẹnikẹ́ni pé ẹnikẹ́ni ló máa wá ràn yín lọ́wọ́. Ẹ dá ọgbọ́n ọnú táwọn baba ńlá baba wa ń dá. Àbá sọ bẹ́ẹ̀ lórí ètò yìí. Ẹ ṣe bọ́n ṣe ń ṣe láyé jọ̀hún, bọ́n ṣe ń dáàbò bo ìlú kọ̀ọ̀kan, bí ìlú kọ̀ọ̀kan ṣe bọ́n ṣe lákìkanjú, bọ́n ṣe ń dáàbò bora wọn, gbogbo ẹ̀ la sọ lórí ètò lórí ìkànnì. Mo dẹ̀ máa ń mú wá ńgbà yẹn pé ọ̀pọ̀lọpọ̀ àṣemáṣe làwọn aráabí sì ń ṣe nípínlẹ̀ Kwara, láwọn ìlú péréte péréte tó wà ní Kwara, tó jẹ́ pé àwọn èèyàn wọ̀nyí wọn pariwo síta. Wọ́n máa ń sọ fún wọn pé kán má pariwo, kán má announce ẹ̀. Mo dẹ̀ sọ ńgbà tó yá, mo ní tọ̀, mo ní wọ́n ti gbọ́ nǹkan tá à ń sọ ń sìn, wọ́n ti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, àwọn náà ò jókòó tẹ̀tẹ̀rẹ̀ mọ́, wípé àtìgbà tán dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, àwọn aráabí ti ń sá sẹ́yìn, wọn ò lọ máa yọ wọ́n lẹ́nu bíi ti tẹ́lẹ̀ mọ́. Torí tẹ́lẹ̀, bí kẹ́ gbọ́ pé wọ́n wálé ní wọ́n gbé pásítọ̀ àtìyàwó ẹ̀, kó dọ̀la kẹ́ gbọ́ pé wọ́n ti lọ mú, wọ́n ti mú ọmọ skul kan lọ́nà, kó dọ̀túnla kẹ́ gbọ́ pé obìnrin kan tó ń toko bọ̀ wọ́n ti mú. Ṣùgbọ́n gbà tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n gbọ́ ohun tá à ń sọ, tí wọ́n dá ọgbọ́n àtinúdá fúnra wọn, tó di pé àwọn náà ṣetán, wọ́n ń kojú àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn wọ̀nyí ò wá sí sàkání wọn mọ́, wọ́n sá. Tóun ni bàbá yìí wá ń rí fáàsì ń sìn pé òun lòun ṣe é. Kí bàbá yìí kó kó ẹ̀rí ẹ̀ jáde, kó kó ẹ̀rí ẹ̀ jáde pé òun lòun ṣe é. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò wá gbèjà ẹnikẹ́ni, ẹnikẹ́ni ò dẹ̀ rán mi níṣẹ́. Ṣùgbọ́n àìdáa tó wà nínú ohun tí bàbá yìí ń ṣe àti àkíyèsí pàtàkì tá a ní láti pe gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa sí pé irú àwọn èèyàn báyìí, bí nǹkan kan bá ṣe kankan nínú àwọn ọmọ yín, ẹ má fi wọ́n lọ́rùn lẹ̀ o, ẹ gbọ́dọ̀ jẹ́ kán lọ free of charge. Bó ṣe ń ṣe yìí, bẹ́ẹ̀ náà ló ń halẹ̀ mọ́ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Mo sọ fún yín, mi ò play fọ́nrán yẹn láti bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lọ sórí péèjì ààrẹ òpìtàn lórí Facebook. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí kinní yẹn. Bí mo ṣe rí, mo kọ́kọ́ wò pé ah, ńbo la tún já sí? Ṣebí wọ́n náà ti parí ọ̀rọ̀ yìí, wọ́n ti yanjú ẹ̀ pé kégbéregbé kégbèrègbè, anybody má sọ anything tó tiẹ̀ tún rí báyìí mọ́, pé ńbo tún leléyìí tún ti yọjú jáde, ńbo náà tún ti lọ gbé fídíò tuntun yìí jáde. Ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé ọ̀rọ̀ yìí tún ti ń dàbí ọ̀rọ̀ àárín ìgbà kan tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn péèjì kan jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí fi attack gbogbo ẹni tó ń ṣe Yorùbá Nation. Mo tún ti ń rí irú ọwọ́ yẹn báyìí. Mo ti ń rí tí àwọn péèjì kan ti ń surface ńsìn, tí irú àwọn péèjì yẹn, mo ti lọ rí ètò yìí níbẹ̀ lórí YouTube tán load ẹ̀ síbẹ̀, tí wọ́n ń play ẹ̀ níbẹ̀.
Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ lákìyèsí, kẹ́ dẹ̀ ní àfurasí. Mo tún tún sọ, olè jàgbà kó má ṣe lójú fìrí. Olè tó fẹ́ jàgbà yín, ó ti ṣe yín lójú fìrí báyìí. Tí nǹkan kan bá ṣe kankan nínú àwọn ọmọ yín, ẹ lé gbogbo àwọn èèyàn yín lọ́wọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lé wọn mú, ẹ lé wọn lọ́wọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Àtọba àtìjòyè ni mò ń appeal sí báyìí. Ẹ wojú wọn báyìí. Bí kankan bá ṣe kankan nínú àwọn ọmọ yín, àyàfi tó bá jẹ́ pé ẹ̀yin lẹ rán wọn níṣẹ́ tó ń ṣe ìlókù o. Bí ò bá ti ṣẹ̀yin lẹ rán wọn, gbogbo wọn pátá ní kẹ́ jẹ́ kí wọ́n mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Bí nǹkan kan bá ṣe ààrẹ òpìtàn, àbí nǹkan kan ṣe ìkankan nínú àwọn ọmọ yín, ẹ lé àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́ mú. Ẹ lé wọn lọ́wọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ ẹ mú wọn síta kán wá sọ tẹnu wọn. Nítorí ẹnu ara ẹ̀ ló fi ń sọ ń sìn gbogbo ohun tó lóun máa ṣe. Ẹ tú àárín yẹn gbọ́ dáadáa.
Ààrẹ Ọ̀nà Kakanfò Wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Iṣẹ́ tó ń dẹ̀ ń ṣe, Ọlọ́run á gbà wọ́n láàyè láti ṣe é, láti yọjú, láti yọrí.
Àṣẹ.
Ẹ wá fi gbogbo àwọn tó fẹnu jáwáyà ẹ fún wọn lẹ o. Tí wọn bá jáwọ́ lẹ́nu lé orí ọ̀rọ̀ òṣì tí wọ́n sọ káàkiri, gbogbo wọn la máa fi èpè la máa fi yanjú gbogbo wọn dànù. So ìmọ̀ràn tèmi nìyẹn o.
Ẹ ṣé gan ni bàbá, a dúpẹ́ o.
Ẹ
Ẹ ṣé gan ni sà. Ẹ má bínú sà pé
Àti ẹ̀mọ̀ gbọ́ yẹn tẹ̀ lé tó bẹ́ẹ̀ tó.
Àwọn ọ̀rọ̀ ilé ó bí mi nú.
Àwọn láyé yẹn láti ẹ̀gbọ́ lájí àbí láyé.
Àwọn méjì tún sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn bọ̀dẹ̀ wọ́n ti ń kéka jẹ. Àwọn tí wọ́n bá tún bá tó bá lọ bá olóyè Gbàgàdà bí ó dùn dé Adàmú sínú wọn.
Oòduà.
Gbogbo ibù kí ààrẹ tó ààrẹ onídàá tí ẹ ti sọ̀rọ̀ kankan, àwa la máa bá tí wọ́n jẹ́. A máa sọ fún àwọn onílẹ̀ pé kọ́ bẹ̀rẹ̀ sí ní yanjú wọn ní wọ́n bá wọn.
So
Kẹ́kẹ́ apamọ́ wọn lẹ́nu, apamọ́ àti òrò wọn lẹ́nu. Tí wọ́n bá kọ̀, tí wọ́n bá jáwọ́, wọn á já ẹsẹ̀.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni mo wí.
Àwọn tí ẹ mọ̀ kó lè tó báyìí.
Ó lé, ó lé, ó lé o.
So
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́gbẹ́ ń sápò lẹ́kọ̀ọ́ tó ń lọ́gbọ́n olè náà jàná. Àti àjẹjẹrà jí wèrè tí ó ja ní.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn ọ̀rọ̀ rándanràndan, àwọn ọ̀rọ̀ tí ò make sense kan wà tí bàbá yẹn ń sọ tó jẹ́ irọ́, tèmi ò dẹ̀ ní bá play ẹ̀, tí mi ò ní repeat ẹ̀. Ẹ mọ bẹ́mi ṣe máa ń ṣe pé normally mi ì fẹ́ràn láti máa play irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, but torí pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí ohun tí mò ń sọ, pé kì í ṣe pé mo kàn ń ṣe atótónu àbí mò ń pariwo lásán, mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ rójú ẹni tí ó ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fọ́nrán arákùnrin yẹn gangan gangan, ẹ bá wa wá a jáde tá a fi sórí ẹ̀rọ ayélujára, kí gbogbo abiyamọ ayé kan bá wa rí ẹni tó sọ pé òun fẹ́ máa yanjú ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan, pé gbogbo ọmọ Yorùbá tó bá ti sọ̀rọ̀ tí ò fi tòun ṣe, ẹnu ara ẹ̀ ló fi sọ. Ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ ẹ́, òun ó mọ yanjú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó tún sọ débi pé tí wọ́n bá kọ̀ tí wọ́n bá jáwọ́, ó ní tí wọ́n bá kọ̀ tí wọ́n bá jáwọ́, ó ní wọ́n á ṣe kí ni? Ó ní wọ́n á jásẹ̀. Tí wọ́n bá kọ̀ tí wọ́n bá jáwọ́, wọ́n á jásẹ̀. Ọmọ Yorùbá ni gbogbo wa, ó nítumọ̀. Àbí mo parọ́? Ẹ̀ tó bá yẹ pé ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, nígbà tí ètò bá parí, ẹ rewind ẹ̀, kẹ́ padà kẹ́ rójú àwọn tí wọ́n ní àwọn fẹ́ gbógun ti gbogbo ọmọ Yorùbá tó bá ti ń sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Èmi ò gbà pé ẹnìkankan ló rán arákùnrin níṣẹ́. Hello? Ah, ṣé ẹ fẹ́ dá sétò ni?
Hello, my doctor. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, fẹ́ dá sétò ni.
Ok.
Number one. Okay.
Ẹ ti wà ń bẹ̀.
Number one, ẹ má bínú o, mo bẹ̀ gbogbo àwọn tajọ́ ń gbọ́ yín, tajọ́ wà lórí ètò, àwọn olólùfẹ́ yín. Number one, point of correction, inú mi ò dùn bẹ́ẹ̀ ń pe máa yẹn ní bàbá. Ojú yín lọ ìṣẹ́ ló gbó. That is number one. Number two, ẹni tó bá máa dáṣọ ró ní tọrùn ẹ̀ láwùjọ làwọn ẹ̀ ó bóyá pọ́n. Ẹni tó ń kọ̀ndẹ́mu ló yẹ ó bóyá pọ́n. Number three, tó ti yẹ yín, nǹkan kan ò ní sọmọ Yorùbá kankan, nítorí pé ẹjọ́ lè pè gan máa ń gbọ́ kó tó jà, ó ń halẹ̀ ni. Bí nǹkan tó dẹ̀ mú halẹ̀ ni wípé ajáṣẹ́ ₦20 billion contract wọ́n fẹ́ gbà lórí àti dáàbò bo ilẹ̀ Yorùbá. No do, no do, wọ́n máa rí 20 billion yẹn gbà, at least òun náà bí ojú 100,000 lọ á kàn. Iṣẹ́ rí yẹn bí ẹni tó lépè lọ́wọ́ ṣá. Bí nǹkan fẹ́ ṣépè lórí platform yìí ni ẹ̀ tewúrẹ́ bá fojú bẹ́ẹ̀ tó tewúrẹ́ bá fojú bẹ́yìn á fẹ́ pè fẹ́lẹ́ pè. Ẹ fílẹ̀, ẹ jẹ́ ó ṣépè ẹ̀. Ẹ rí i pépè yẹn olú máa lọ bá gbogbo àwọn tó ti ń ṣe láti bí ọjọ́ ìtàn give 3 days, 7 days ṣàríyàtọ̀ ni. Ẹ jẹ́ a go forward ká fà àwọn ilé ilẹ̀ ìlara iṣẹ́ 20 billion tó bàjẹ́, òun ló fa ọgbó tara ẹ̀. Ẹ máa bí tó bọ̀tọ̀.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan ni.
Yes sir.
A máa rí yín bá o.
Yes sir.
Thank you.
Sà, ẹ kú ètò.
Ok, ẹ ṣeun, ẹ káàbọ̀, mo ti gbé yín sórí afẹ́fẹ́.
Ẹ ṣe rí Gbogbo ohun tí ó ń lọ yìí, mo kàn ṣáà ń wò ó lóríṣiríṣi and a lot of questions ló tẹ̀ ń wá sí mi lọ́kàn. Pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ti ń dá sí ọ̀rọ̀, àwọn míín sọ wípé ẹnu mi ò sọmọ Yorùbá nínú wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ìtàn táwọn èèyàn sọ, ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn pípò yìí, ọmọ Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ máa béèrè ni pé irú ọmọ Yorùbá wo ni wọ́n? Ṣọmọ ọkọ ni àbọ̀ máa lè? Ní tó dẹ̀ ń yà mí lẹ́nu ni wípé látìgbà tí ọ̀rọ̀ ìjàngbara yìí ti bẹ̀rẹ̀, mi ò tí ì rí ibi tí olóyè tó ti dìde lọ́jọ́ kan tó dẹ̀ mú ọ̀gá wọn tó ń bú ọ̀gá wọn, ló ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ló ń send oríṣiríṣi gbólóhùn táwọn èèyàn dá lóhùn. Àwọn ajá ibà tó dẹ̀ dìde tó ń gbé pè jáde, ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní àròjinlẹ̀ rárá, wọn ò lọ́pọlọ. Tó bá jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń pè ní documentation, tó bá mọ̀ nípa pé ókè èèyàn ń kọ history, pé everything tó ń ṣe is in the archives, mi rò pé wọ́n máa ṣerú nǹkan tó ń ṣe wọ̀nyẹn. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe wọ́n bí òun ṣe eye service. Wọ́n fẹ́ jẹ́ ẹ wọ́n fẹ́ appear lójú ọ̀gá wọn pé àwọn làwọn ń defend ẹ̀. Meanwhile, they are putting their own reputations at stake. Now what they are doing, gbogbo fídíò tí wọ́n ń ṣe yẹn, my own point is just that we should continue to archive these things because they are undeniable proofs, and the way they are going, I think it's high time kí a pe àwọn káwọn ọba, àwọn bàbá wa kan dá sí ọ̀rọ̀ yìí. Ó yẹ kán pé Ìbà Gani Adams, kí ló ń ṣẹlẹ̀? Because gbogbo àwọn tó ń jáde tí ò bá rán wọn, he should be able to come out and say pé, "Look, ẹ stop gbogbo eléyìí." Olóyè Sunday Adéyẹmọ ti jáde on several occasions tó sọ pé ẹ má bu àgbàlagbà, ẹ má bu ọba, ẹ má bu àwọn politician, ẹ má bu àwọn olóṣèlú wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ẹ kọjú sí ta fẹ́ ṣe. I expect Ìbà Gani Adams to have come out and address his followers tí ò bá jẹ́ pé ìfẹ́ inú ẹ̀ ni wọ́n ń ṣe. At this point, all we need to do is gather all the evidences and sue these people to court. That's just my contribution. Ẹ kú ètò, sir.
Ẹ ṣé bàbá mi, a máa rí yín bá o.
Màá ní láti padà lọ wo látẹ̀yìn ní èmi náà pé dé class.
Okay, no problem. Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé, God bless you.
Amen. Thank you, sir.
Yes sir.
All right. Mo sì ń dúró tá a bá rí pè kan àbí méjì sí kó tó di pé a máa lọ. Mo máa dúró díẹ̀ tá a bá rí pè kan àbí méjì sí ká tó parí ètò.
Àná mi sọ̀rọ̀, ó ṣeun o. Òní mi sọ̀rọ̀, ó ṣeun o. Ó dájú.
Ọ̀la mi á sọ̀rọ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, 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 ó ṣeun o. Àná mi sọ̀rọ̀, ó ṣeun o.
Lẹ́yìn eléyìí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ wọn mọ́ lórí àpá à ń promote wọn. Promotion tá à ń fún wọn ló ń jẹ́ kó máa jáde sí i. Lẹ́yìn eléyìí, ẹ má jẹ́ ká tiẹ̀ ta, ẹ jẹ́ ká máa polówó wọn.
Polongo Yorùbá Nation wa lọ. Ṣe rí nǹkan tẹ̀mí rí nínú ọ̀rọ̀ yìí? Kò ń ṣe olóyè Sunday Igboho ló ń bàjá. Àwọn ọba tó pe Sunday olóyè Igboho níjọ́ tó ń ṣe meeting yẹn, àwọn làwọn pípò yìí ń ta sí wọn, kò lè dárúkọ pé àwọn ọba ni, nítorí ìtìjú tán fún wọn níjọ́ fún Gani níjọ́ yẹn, ah, ó ti pọ̀ jù. So wọn ò lè bú àwọn ọba, òun náà ṣe ń ta sí wa, nítorí pé ẹ̀sìn yẹn pọ̀ jù. Ẹ̀sìn tó yẹ pé ṣe mọ̀, in fact, ojú tì mí, èmi fúnra mi tí ò ń ṣe mi ló ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n wọn ò ní tìjú. Tó bá ní tìjú ni kò tiẹ̀ yẹ kán jáde kán sọ̀rọ̀ kankan wípé òun wà lórí ìjókòó. Ṣáà kó tún sọ ọ́ níbẹ̀, òun wà lórí ìjókòó, wọ́n ń gbógun fẹ́yàn kan ní ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì lásánlàsàn tó ń sọ. Mo kàn wò ni pé so àwọn ọba ló ń bàjà, ara ń ta ni. Ṣùgbọ́n àwọn míì mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kò sáwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá mọ́ ni tí wọn ṣe lè pe Gani Adams kàn pé into order pé kí ló ń ṣẹlẹ̀ tó lè bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀ tó ń gbé àwọn èèyàn ṣépè. Ẹ pé wọn ò ní nǹkan tó fẹ́ ṣe fún Olóyè Sunday Igboho, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe fún gbogbo àwọn ọmọ Yorùbá, nítorí pé kí ni bàbá mi ti sọ ọ́n, tẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn á bèpè félépè.
Àṣẹ o.
Ìpè tán ṣẹ́ títí tán gbé Yèyé Dára, àwọn àjẹ́ one, àjẹ́ two, àjẹ́ títí dórí àjẹ́ five jáde, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ẹ bá má ṣe dàbí ológogoro tẹ́lẹ̀ tó ti mọ̀ ògógóró yóò tó rí rádaràda yìí ni èèyàn á máa tẹ̀ lọ́rọ̀ ẹ̀. Aṣọ ti pọ́n mọ́ wọn lọ́rùn tán. Ìkan jáde, ètí ẹ̀ dàbí pọ̀ mọ́ 100,000. Ó bẹ̀rẹ̀, ó ní òun lówó ju Sunday Adéyẹmọ. Ṣá ló ń bá wọn jowú? Ṣé Sunday sọ fún wọn pé òun lówó ni? Ó ní kò lówó, kò lóògùn, kò sí ìtí Sunday ní kàn fi sílẹ̀ fún wa. Ó tẹ́ àwa ọmọ Yorùbá lọ́rùn la ṣe ń tẹ̀lé. Àwọn náà ó tẹ́ wọn lọ́rùn náà ń tẹ̀lé Gani Adams. Oníkálukú kó tẹ̀lé nǹkan tó bá wù ú. À ń ṣàǹṣe, à ń ṣàròbó àdẹ́sọ ọmọ àgbẹ̀ sọ́rùn lọ sóko níbi tẹ́nìkan máa sọ bá ṣe fẹ́ rìn fún wa. So gbogbo ìpè wọn tán bá ṣẹ́, orí wọn ló máa dà sí. Kò sí nǹkan kan tó máa ṣe wá. Gbogbo wa ta bẹ̀rẹ̀ Yorùbá Nation ìlà ìjọ máa délẹ̀ lérí pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Àwọn ní ojú wọn ò ní rí, wọ́n máa para wọn tán ni lágbára gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n bá dán àwọn náà ń dalẹ̀. Èmi ò believe pé Gani Adams ò mọ̀ nípa gbogbo àwọn Fúlàní gan tó wá ń dà wá láàmú nílẹ̀ Yorùbá. Ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dígún ní tó máa ní kán fóun lówó, òun á settle àwọn agbésùmọ̀mí. Gani gan ti fẹ́ di Gúnmi, so kán tètè yẹ lọ́wọ́ wò, kán tètè dá lọ́wọ́ kọ́ kó tó wá di òòṣà sí wa lọ́rùn nílẹ̀ Yorùbá, because kò ń ṣọmọ Yorùbá, so kó pàlú ẹ̀ lọ. Lọ́wọ́ fún ìṣẹ́ máa bí tó bọ̀ bàbá mi.
Àmín, àṣẹ. Ẹ ṣé màmá mi, ẹ ṣé mà, a máa rí yín bá o. Ẹ ṣeun. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣe mọ̀ pé a ní ètò tí, okay, another call. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ bàbá mi. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà?
Ẹ gbé mi lórí afẹ́fẹ́ tó ètò yìí pọ̀, mo tẹ̀ bá máa tọ́.
Ok, mo ti gbé yín sórí afẹ́fẹ́.
Based on àwọn nǹkan tí mo ti kọ́ láti ẹnu àwọn ènìyàn, I have picked up what is going on. Yes, mo ti pick up, mo pick up nǹkan tó ń ṣẹlẹ̀. Lórí eléyìí gan tẹ̀ tó ti pẹ́ títí nǹkan ti wà on. Tó jẹ́ pé ṣé mo nígbà tí the many people don't see, wọn ò rí wípé the nation is not like before, kò lè dàbí 1980 mọ́. Things are changing. Àwọn people wọ̀nyí, different agenda, different things of anything. The only thing tí Yorùbá nídìí sí ni pé ká fi ìkànṣọ̀kan àti báwọn ṣe ń fi ká parapọ̀ as one to fight so that we can get whatever we want to get. But ẹ wá wo irú àwọn eléyìí tó jẹ́ pé when they say, "Okay, this is," ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní US, ẹ Ẹ bá wo lé ní ẹ̀rí ní party kan lọ́la, party mi ní ọ̀túnla, tá a máa bá àwọn ọkọ̀ a máa du, a máa bá wọn máa du sí àkáàkiri. I will be looking at it, ìwé ilé yóò fi ṣọba, a máa bá wọn bá máa du sí àkáàkiri. Irú èèyàn tó jẹ́ pé ó tó ìwọ kọ́ ló yẹ kó ṣíwájú ogun ni káwọn èèyàn tẹ̀lé ẹ̀. Sunday Igboho ṣíwájú ogun làwọn èèyàn ṣe tẹ̀lé tí wọ́n wò pé no, this one we can follow him. Àná ó dẹ̀ tún ṣe lẹ́lẹ́kejì nígbà tí gbogbo èèyàn sọ pé kó má wá sí Nàìjíríà, kó má ṣe. He come again. That is what to tell you that this is a man, that this one is not scared of anybody. You see, that is what we are saying. Nǹkan táwọn èèyàn máa ń wò nìyẹn tó máa fi ń tẹ̀lé èèyàn. You forget about education, forget about all those things. But there are some things tó jẹ́ pé ó ju education lọ. There is a guy tó jẹ́ pé ọmọ Yorùbá náà ni. That he see this thing, he see this thing. Ẹ máa mọ ẹni ẹ bọ̀ tí ò ní fẹ́ dárúkọ ẹ̀. You see, he sees tó ní newspaper kìíní kan tó ṣe káàkiri. He's a Yorùbá boy. He has good, òun náà ní good, ó ní good ẹ̀, kí ni mo lè pè é? Ó ní good ideas, idea or whatever for Nigeria. But ẹ̀rù jẹ́rìí bẹ́ẹ̀ yẹn, ẹ̀rù ń bà á, kò lè ṣe kí ni, kò lè support Yorùbá, kò lè support Yorùbá nation. But he knows that what the Yoruba people are fighting for is the right thing. But he can't come out to support them. Ó mọ̀ pé láti Nàìjíríà tó ń fight fún, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń sọ pé ẹ corruption is this, corruption is that, whatever is it, the way they are running the government is not supposed to be like that. Ó mọ̀ pé gbogbo wọn yẹn kàjọ ni, it's just nothing. It's gbogbo wọn yẹn irọ́ ni. They will still do it. Wọ́n á máa ṣe ni. Ó kàn fi gbogbo wọn yẹn. But he can't because kò ní àyà, kò ní ọkàn láti sọ wípé he come to declare pé mo support Yorùbá nation. But he knows what the Yorùbá people are fighting for. Jèbó náà jáde, jèbó lọ defend Kanu. Because he knows what Kanu is facing. Òun ò ní lè come out. But èèyàn kan ní Sunday Igboho, that forget about it, doesn't care about whatever anybody is facing. He came out and said, "No, this is my people, we have to fight for it." And he showed it. The first time he showed it, the second time he showed it. Even when nígbà tí gbogbo ẹ̀ le, he still show it that no, ọkùnrin ní èmi. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó tiẹ̀ ṣẹlẹ̀. You see, that is it. But kì í ṣe èèyàn kan tó kàn wá wà níbi kan tó kàn ń pààrà tí wọ́n kàn àwọn ọ̀dẹ̀ kan náà tó wá ń pọ̀, wọ́n tún support ẹ̀. Which àwọn èèyàn tó jẹ́ pé they don't see what is going on right now. Wọn ò rí nǹkan tó ń ọ̀ bébí bóyá ìtorí nǹkan tí wọ́n fẹ́ jẹ ni ò jẹ́ kí wọ́n gbọ́n ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn. That doesn't make them to know that Nigeria is not the same. Ọ̀ bóyá ilé ìdẹ̀fẹ́ kí wọ́n máa worship. They can't worship you. Nobody can come to worship you. Ìwọ ló máa ṣe ìwà, ló máa wu ìwà tó jẹ́ pé àwọn èèyàn á fi máa rí ẹ as somebody to worship. You see, Sunday Igboho wu ìwà yẹn, that's why people are following him. That's why people see him as somebody that can even lead them. Even tí ò bá díẹ̀ jẹ́ pé ó òun ni, but he can lead people. Everybody can never be a leader. Kò sí, kì í ṣe gbogbo wa ní sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe gbogbo wa la lè jẹ́ la gbọ́dọ̀ wà ní position kan, kì í ṣe gbogbo wa la gbọ́dọ̀ ṣe jọ pé èmi ṣáà ní leader ẹ wọ́n wá sọ. No, you may not even be the leader. Bá a tiẹ̀ ṣe ń gbọ́ kan bóyá owó kan ni wọ́n ní ó fi gba position wọn yẹn. That is it. Because it's not a kò gbọ́ èèyàn tó jẹ́ pé a lè sọ pé is a leader. Àṣà àmọ́ ní 19 nígbà tó lọ da fún ẹbí bóyá ìfẹ́ tó bá sọjọ́ tí mọ́lé gbà yẹn, we know all those kind of, no, we know it about that time. We know what it is. Kì í ṣe bóyá ìyẹn ni wọ́n ṣe wò pé ó kẹ́ òun bá ti yọ ó ṣe kí nìkan àmọ́ ṣá àmọ́ nǹkan tí àwọn people wọ̀nyẹn ń ṣe ń gbà yẹn. That people even hate what they call OPC at that time. Even up till now.
Bẹ́ẹ̀ni.
They see the people doesn't even see them as a sample. Okay, ẹ pera yín ní OPC, okay, ẹ jáde, ẹ jáde. Tó bá jẹ́ pé ẹ ń defend Yorùbá ni, ètò wọn ní Yorùbá ni wọ́n ń defend. Let them go into that bush and do many things and get many people. Àwọn tí wọ́n ti dábàá àtàwọn tó ń da Yorùbá tó ń da fámà lẹ́nu. They don't do that. They only come on social media and be making noise and be going from one party to another Is calling himself a leader, that they whatever they call himself. Nígbà Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbà ẹ́, ṣèbí wọ́n ti lọ sí Ìlọrin ni kó lọ jagun ìlú ogun kọ́ ló lọ ń jà bẹ́ẹ̀. Kò ṣe dúró sí lọ, kò ṣe dúró sí Ọ̀yọ́. It goes to that they push him out for eléyìí kan wà ó tó kò ṣe kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn mímú wọ̀ irú àwọn ilé èdè àwọn tó ń fẹ́, wọ́n fẹ́ kí èèyàn to buy, àwọn tó ready láti to buy follower. You don't buy follower. Ìwà ẹ ló máa mú àwọn èèyàn follow ẹ. Whatever that you are doing, that is what will make people to see you as a leader that people can follow. Dr. Mike, ẹ gbàgbé àwọn wọ̀nyẹn. Let's focus whatever you people are focusing, let's focus and see where we are going and see how this thing can be achieved. Because if anybody is telling you that Nigeria is going to be the same, it's a lie. It's a big lie. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ fún ẹni yẹn, sọ pé ẹni yẹn, mo mọ̀ pé ẹ mọ̀ ọ́. You see, òun náà mọ̀, but he can't come out because he's scared. That is the fact. He can't come out. He's just doing nǹkan tó ń lé gan ní Nàìjíríà, kò lè ever get it sí láíláí as in that Nigeria. That is the fact. But this is the only way, if you know you really love Yoruba or you love the Yoruba people, this is what you're supposed to fight for, because people know him very well. They know when he talks, people hear him. But they won't do that kind of thing because they are scared. Ẹ máa bá ètò lọ, Ọlọ́run á máa
Àmín, àṣẹ bàbá. Ẹ ṣé bàbá mi, a mọ̀ lóore o, a dúpẹ́, ẹ ṣé gan mà. A máa rí yín bá sà. Thank you so much. Ẹ pẹ́ fún wa o. Ẹ sà. Ẹ sà, àmín, àṣẹ. Ẹ ṣé bàbá mi. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn màmá wa àti àwọn bàbá wa. Gbogbo ọ̀rọ̀ tí oníkálukú wọn sọ, bó ṣe rí ni wọ́n ṣe sọ wípé ọ̀rọ̀ tí àwọn èèyàn wọ̀nyí ń sọ kò worth pé ká máa dwell lórí ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ó tún ṣe pàtàkì lẹ́gbẹ̀ẹ́ kan pé ká jẹ́ kí gbogbo èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. Ó ṣe pàtàkì pé ká jẹ́ kí gbogbo èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀, ohun tí wọ́n ń ṣe, ohun tí wọ́n ń sọ àti bí wọ́n ṣe ń dúnkùkù làjà, àti láti pe àkíyèsí. Ṣé rí gbogbo wa bá ṣe wà yìí, bá ṣe máa ń process nǹkan, bá ṣe máa ń rí nǹkan, bá ṣe máa ń yára láti tètè process nǹkan àti láti tètè get message, a yàtọ̀ síra wa. Ẹlòmíì wà kò fẹ́ràn pé ká máa lọ sí school alákọ̀ọ́lẹ̀, ká máa ka nǹkan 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 rárá. Ó fẹ́ràn pé ẹ ṣe é lójú mi, practical, ẹ fi hàn mí, ẹ jẹ́ kí n rí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ gbígbọ́ àti bí process ọ̀rọ̀. Ẹlòmíì, ojú á ro láti kà á. Kì í ṣe pé tó bá kà á kò ní yé bọ̀, á wò pé mi ò ní time, ojú ń ro mí, mi lè kà á. Ẹlòmíì tó bá rí fọ́nrán kò ní wò ó, ó lè wo title lásán, á kàn assume, á dẹ̀ conclude. So tó bá wá rí ẹni tí ó ti wo kinní yẹn, tó ti kà á àbí tó ti wò ó, tí wọ́n bá ń ṣàlàyé ẹ̀ fún, tó bá gbọ́, tán tú yẹ́bẹ́yẹ́bẹ́ fún, á tètè yé, ó máa tètè yé. Òun ni ìdí tí a fi wò pé ó pọn dandan ká sọ̀rọ̀ lórí ẹ̀. A kàn ní dwell lórí ẹ̀ ni. Ó dẹ̀ pọn dandan ká mú wá kí gbogbo ayé kán bá wa rí, káwọn èèyàn rí. Ṣé rí i pé nínú àmọ̀ràn táwọn míì gbà wá ń sìn pé irú àwọn fọ́nrán àwọn èèyàn báyìí, pé ká kó wọn sí archive, ká fi pamọ́, kì í ṣe torí èní, torí ọjọ́ iwájú ni. Then ohun tó ń sọ ẹ́, yes, kò lágbára láti ṣe nǹkan kan, gbogbo ohun tó ń sọ yẹn ìhàlẹ̀ ni. Ṣùgbọ́n tí Sátánì bá lọ ràn án lọ́wọ́, ṣẹ̀mọ̀ Sátánì lè fẹ́ kó bá kó lè ráàyè jẹ̀yà tó fẹ́ jẹ. Sátánì lè ràn án lọ́wọ́ ohun tó ń sọ yẹn ẹ́, kó wá lọ di pé bóyá nǹkan kan á ṣe ẹnìkan, ẹ̀hẹ́n, á lè tètè ráàyè bọ́ síbi tó yẹ kó wà, wọ́n á lè bá wa fi pamọ́ síbi tó yẹ kán fi sí, wọ́n á lè tètè mú síbi tó yẹ kó wà, kó yé yọ̀lú lẹ́nu, kó yé dà lóru. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni mò ń sọ o, tó wà nù fọ́nrán tá a wò yẹn.
Ìdí nìyẹn tá a fi ní láti mú wá, tá a dẹ̀ ní láti pe àkíyèsí. Then kì í ṣe gbogbo èèyàn ló máa rí àbí tó máa gbọ́ ohun tó ń sọ yẹn. Ṣé àwọn pé tó bá di lọ́la ń sìn, tán bá tún rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán jáde, ṣèbí òun lèmi jáde tí mò ń sọ̀rọ̀, èmi ò béèbú, mi ò dẹ̀ sòkò ọ̀rọ̀ síyàn kankan. Bí àwọn kan tí ó dìídì ta sí, àbí bóyá ó dárúkọ èèyàn kan ńbẹ̀, àbó ṣe, àbí irú ààrẹ òpìtàn tó parọ́ mọ́ láti bẹ̀rẹ̀ fídíò yẹn, bọ́n bá jáde, bọ́n bá sọ̀rọ̀, àwọn èèyàn ò ní mọ̀dí. Àwọn èèyàn á ní kí ló tún dé, pé aláṣejù làwọn èèyàn wọ̀nwọ̀nyí. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ẹnìkan tún ti jáde, òun ló tún lọ wú ọ̀rọ̀ yẹn. Ṣé àwọn pé níje ló sẹ́yìn, ẹnìkan ló tún dọ́gbọ́n jáde tó ní òun kàn ń gbàmọ̀ràn, òun pẹ̀tù sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ohun tó sọ, ó tún wá dá wàhálà lẹ̀ ni, ó tún wá kirọ́ bọ̀ ọ́, ó tún ra rọ́ ràbàtì ràbàtì tí ì ṣe tàwọn ọmọ Yorùbá, ó tún fẹ́ rà á bọ̀ wá lọ́rùn wípé ẹni tí wọ́n náà lọ lé ńbẹ̀ yẹn, ẹni tó jókòó ẹ̀ jẹ́jẹ́ tí ò ṣẹ̀, tí ò ṣe nǹkan kan ni. Ṣé wọn pé tá a bá dákẹ́, á dàbí ìgbà tó jẹ́ pé òótọ́ ló ń sọ, à ń parọ́ ni. Nígbà tá a dẹ̀ lẹ́rìí tó dájú lọ́wọ́, òun ló jẹ́ ká gbé kó. Irú ohun tẹ́ni sọ ń sìn, gbogbo ohun tó ní òun ṣe, a challenge ẹ̀ ń sìn pé kó mẹ́rìí ẹ̀ jáde. Ṣé mọ̀, tó bá fẹ́ ṣe dáa, tó jẹ́ òótọ́ ni, ó yẹ kó mẹ́rìí ẹ̀ jáde. Tí ò bá rẹ́rìí ẹ̀ mú jáde, ó já sí pé ó fẹ́ wá parọ́ fún gbogbo ọmọ Yorùbá. Ní àkóyawọ́ ọ̀rọ̀ yìí, ohun tèmi rí ńbẹ̀ ni pé ẹni tó bá ní nǹkan ṣe fọ́mọ Yorùbá, fúnlẹ̀ Yorùbá, kó bọ́ síta kó ṣe é. Mo ti ń tẹnu mọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, kó bọ́ síta kó ṣe é. Tó bá ṣe é, mo jẹ́rìí àwọn ọmọ Yorùbá, wọ́n mọ rírì olóore. Táwọn ọmọ Yorùbá bá rí pé èèyàn kan ló ń ṣe fitafita, tó ń ṣe takuntakun, tó ń ṣe wá lóore yìí, gbogbo ohun tó bá yẹ kọ́mọ Yorùbá ṣe, wọ́n á ṣe é fún un. Now, bó bá bọ́ síta, tó bá ń ṣiṣẹ́ yẹn, tó jẹ́ iṣẹ́ tó máa ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni, tó bá wá ráwọn ọmọ Yorùbá kan tán wá ń takò lórúkọ kinní kan tó lẹ́rìí ẹ̀ lọ́wọ́ ni o, kò ṣe lè tá lọ parọ́ mọ́ èèyàn o, kì í ṣe tó ní píparọ́ mọ́ èèyàn o, tó lẹ́rìí ẹ̀ lọ́wọ́ pé ẹ wo ohun tí mò ń ṣe báyìí, nǹkan tá a fẹ́ mú jáde ń bẹ̀ ní, ṣùgbọ́n ẹ wo lágbájá yìí, ẹ wo ohun tó wá ṣe tó fi dí mi lọ́wọ́, sódà gbogbo wa á lè pẹnu pọ̀ ká bẹ́ẹ̀ nìyẹn wípé kí ló dé tó lọ ń dí wọn lọ́wọ́. Torí ohun tèmi ń rí ńsìn ni bíi pé àwọn èèyàn wọn wọ̀nyí gangan wọ́n fẹ́ máa dí àwọn tó ní nǹkan ṣe lọ́wọ́. Tán bá ní nǹkan tó fẹ́ ṣe, kán kọjá síbẹ̀, kán máa ṣe é, àbí kán máa ṣe é. Èèyàn kankan ò lẹ́tọ̀ọ́ àti dí wọn lọ́wọ́. Wọn ò nílò láti tọrọ gáfárà lọ́wọ́ àwọn tán dojúkọ, tán ń sọ pé kán lọ jáwọ́, kán lọ dáwọ́ dúró, kán gbà wọ́n láàyè. Àwọn èèyàn tẹ́ sọ pé wọ́n já mọ́ nǹkan kan, pé paper tiger, orí afẹ́fẹ́ náà ti ń pariwo, ṣe bórí afẹ́fẹ́ kọ́ lẹ́yìn ti fẹ́ ṣe tiyín? Ẹ lọ máa ṣe títí yín bí tẹ́ ti fẹ́ ṣe tó jẹ́ ojúlówó. Ẹ fà àwọn tó ń pariwo lórí afẹ́fẹ́ lẹ̀, ẹ jẹ́ kán máa pariwo títí wọn. Ẹ má bú wọn mọ́, ẹ má ta sí wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀. Kò di dandan kẹ́ ẹ bú wọn. Kò dìgbà tẹ́ bá bú wọn, tẹ́ pa wọ́n lẹ́nu mọ́, kọ́mọ Yorùbá tó fẹ́ràn yín. Eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yìí gangan, ẹ tún ń fi ìkórìíra ara yín sí ọkàn àwọn ọmọ Yorùbá ni pé ó dàbí pé kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe, ẹ kàn fẹ́ pa àwọn èèyàn wọ̀nyí lẹ́nu mọ́ ni.
Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn, you understand?
Bẹ́ẹ̀ni.
Number one, people must go out láti fight for right wọn. Tá a bá ń lóòótọ́ báwọn èèyàn, bí àwọn èèyàn ṣe ń create awareness, wọ́n dẹ̀ ń sọ fún wọn yìí, bẹ́ẹ̀ táwọn èèyàn ní láti dìde. Ṣe rí ọ̀gbẹ́ni Tinubu yẹn, kì í ṣèyàn dáadáa. Èmi dẹ̀ ti ń sọ nígbà táwọn kan ti ń sọ pé ọmọ Yorùbá ni, ó ń ṣe igbá, ó ń ṣàwo, ó ń ṣe, it's not, kì í ṣèyàn dáadáa. Ṣe rí gbogbo àwọn people yẹn, they belong to a kind of secret cult tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ ṣàánú mẹ̀kúnnù. But kò sí bó ṣe lè nǹkan rí, orí ara wọn náà náà ń ṣe. Do you understand? Wọ́n kidnap ọ̀gbẹ́ni kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ló máa ń rent instrument fáwọn olórin. Wọ́n ṣe jùmọ̀ ẹ̀ lẹ̀ about be 2 days ago. Ṣe you understand? Ṣé à ń sọ̀rọ̀ wípé àwọn people yìí náà ni wọ́n ń ṣe kidnapping yẹn o, pẹ̀lú àwọn other people. Ṣe mọ̀, àwọn kan náà wà tó yẹ pé fake drug làwọn fi ń báyé wa jẹ́, ìyẹn àwọn tí tòkè lọ́hùn. Àwọn eléyìí náà, àwọn náà fi ti ransom àti ipá wọn fi ń gbé wa. Kí iṣẹ́ mọ̀, kí ni àwọn gómìnà yẹn gbà tó ń sọ fún yín pé òkè state police ní kẹ́ ẹ ṣe, lọ́dẹ̀ ń sọ fún yín pé Àmọ̀tẹ́kùn ní kẹ́ ẹ ṣe? Tí ẹ understand?
Kí ni ó stop wọn láti sọ pé okay, kí wọ́n tètè put everything in place láti ṣe? But tó bá yá sẹ́yìn rí wọ́n sìn wọ́n làwọn empower Nigerian police, nítorí pé kí ni kán lè máa fi yẹn máa fi lé àwọn opponents wọn àbáwọn tó bá ń sọ̀rọ̀ káàkiri, but they care less about the life of the people. Okay, ó ọ̀rọ̀ màálù sísìn yín, ẹranko sísìn yín, gbogbo àwọn ìlú tó advance, àwọn ọmọ ìlú wọn, iṣẹ́ tọmọ ìlú bá lè ṣe, wọn kì í gbé fájòjì mọ́. Yorùbá people too can sell cows, they can sell rams. Ṣé wọ́n fi sọ pé Haúsá nìkan ló ń ṣerú ẹ̀ látòdì ọ̀run wá ni? Ṣé Haúsá ló láwọn advanced country? Ṣé Haúsá ló lọ, Fúlàní ló lọ ń ta màálù bẹ́ẹ̀ ni?
No.
Ara nǹkan tá a ṣe sọ pé nílùú yẹn, they need to organize small scale and medium enterprises. Ẹ yá àwọn èèyàn lówó, owó tẹ̀ ń kó pamọ́ yẹn, ẹ fún, ẹ yá àwọn èèyàn, àwọn tó fẹ́ ṣòwò màálù ni, àwọn ẹgbẹ́ tó fẹ́ ṣòwò kínní ni, ẹ fún wọn. Jẹ́ kí Yorùbá máa ta màálù Yorùbá, ká máa ta báwọn bàbá Awólọ́wọ̀ ṣe dá ranching sílẹ̀. It's not by force Hausa should come and sell màálù for us or they should sell something for àwa. Fúnra wa ló jẹ́ ká máa ta fúnra wa. Gbogbo ibi tó jẹ́ káwọn èèyàn kan ti dìde nìyẹn pé we want job, and this is way of creating jobs. Even the state police or security tá à ń sọ yẹn is a way of relieving people of unemployment. At least see each southern state, western state, mo sorry, southwest bá ní 1 million personnel as a state police, àwọn tó máa wà fún anti robbery, àwọn tó máa wà fún anti kini, àwọn tó máa wà fún forest reserve, is a means of reducing unemployment. And ilé tí wọ́n ń sọ pé òkè kí wọ́n dá kán dálẹ̀ sílẹ̀, nǹkan tó jẹ́ kí màá yẹn kó sọ ni pé ẹ̀yin governors, ẹ fi ilẹ̀ fún àwọn èèyàn yín nínú ìlú yín táwọn náà máa ta màálù. Kì í ṣe pé Fúlàní ni kó wá ta màálù. Kí Fúlàní ta màálù fún Fúlàní náà, wọ́n tà fáwúsá, kí Yorùbá náà kọ́ open grazing. Èmi fi pé nǹkan tó jẹ́ káwọn èèyàn kan dìde nìyẹn fún at least àwọn tá a ní tó jẹ́ pé àwọn ọba yẹn, èmi tí ń expect wọn tẹ́ni yóò bá wá bá yín, ẹ lọ bá. This is what we need. Nǹkan táwọn èèyàn wa tán tí wọ́n tán fẹ́ rè. And mo dẹ̀ tún fẹ́ sọ nǹkan kan. I noticed something. Mo ṣe ń Gani Adams, it seems that ó mọ̀ nípa àwọn kidnapping tó ń ṣẹlẹ̀ nípa nílẹ̀ Yorùbá, ṣe understand? Because ó ní àwọn findings tí mo, àwọn nǹkan tí mo mọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn a máa sọ lọ́jọ́ iwájú bẹ́ẹ̀, káwọn èèyàn kan fetí lé kó dẹ̀jọ́ kan ṣọ́ra, because ẹgbẹ́ OPC wọn tó ń ṣe yẹn, they have hand in kidnapping ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé sà, thank you.
Ẹ ṣé bàbá mi, a máa rí yín bá o. Ẹ jẹ́ kí n sáré pé ẹnìkan tó ti ń pè látẹ̀ẹ̀kan tí àráyè gbé kọ́ yẹn, ẹ jẹ́ kí n pè wọ́n ká fi yẹn kásẹ̀ ètò.
Hello.
Ṣé ẹ bínú sí wa? Ẹ wà lórí afẹ́fẹ́ o.
Ẹ kú ètò, Dr. Michaela.
Ẹ ṣé bàbá mi.
Mo kí gbogbo àwọn tí wọ́n ti dá sí ètò náà látàárọ̀. Ẹ rí i pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń ká wọn lára, òun ni wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. Tẹ́ bá wo arákùnrin tó ń pè tó wà ní Italy, ẹ rí i pé bọ́rọ̀ yẹn ṣe ń ká wọn lára náà wọ́n ṣe ń sọ. Wọ́n ṣe à ṣe à ṣe bọ́rọ̀ yẹn ṣe ń ká wọn lára ni. Àwa náà ẹnu iṣẹ́ la wà, ìbá ṣe ń wà lẹ́nu iṣẹ́, adọ́gbọ́n sí fóònù ní sábẹ́ ibì kan báyìí, à ń wò pé òkè balẹ̀ wà náà ká máa gbọ́ nǹkan tí ó ń lọ. Torí gbogbo nǹkan tí everybody ti sọ látàárọ̀, òótọ́ ọ̀rọ̀ àkọ́kọ́, mo máa rọ àwọn gómìnà wa. Wọ́n ń gbọ́ ètò yìí o, bí àwọn gómìnà ò gbọ́, àwọn gómìnà yìí fún ara wọn, wọ́n ti ní àwọn èèyàn tó ń bá wọn gbọ́ àwọn ètò yìí, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn. Táwọn ọ̀dọ́ àwọn gómìnà tí wàá kọ́ jọ. Ká má gbọ́ ohun tí bàbá Tinubu sọ o, ètò lómi mọ̀ sí bàbá Tinubu. Tó ló ń ṣàjọ wọn ni ọ̀rọ̀ kò ṣàjọ wọn ni tó bá dẹ̀ ní lọ́kàn. Táwọn ọ̀dọ́ àwọn gómìnà tí wàá kọ́ jọ. Wọ́n má tẹ̀lé ọ̀rọ̀ Tinubu yẹn wípé àwọn fẹ́ fún wọn ní ibì kan ni kán ti máa wá máa da ẹran, wọn máa fi ẹran wọn. Kán jọ kán tẹ̀ máa dà láṣà kán máa ṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ṣe káwa náà ò lè fi màálù kan sọ. Wọ́n bàbá Awólọ́wọ̀ sí pé wọ́n lọ sí Argentina, wọ́n lọ sí Brazil, wọ́n kọ́ màálù wà tí wọ́n ń sìn. Màálù táwọn bàbá Awólọ́wọ̀ ń sìn gbà yà á kánú ìwé gan adìyẹ á rí. Ó wé gbogbo màálù tí wọ́n ń kó táyà àwọn Fúlàní kó rìn káàkiri. Adìyẹ ṣayé wa gbogbo ẹ̀ dà.
Mo tún fi àkókò yìí, mo tún fi àwọn gómìnà wa yà á lè, we cannot do without them. A máa máa rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n náà pé kán jọ̀, kán wo ti àwa ta jẹ́ àwọn èèyàn wọn, kán gbogbo nǹkan fẹ́ wọ́n ṣe fún wa. Kí wá tún sáré sọ̀rọ̀ lórí ti Ìbà Gani Adams. Sẹ́rí o, mo sọ̀rì, kò sẹ́yìn pé wọ́n ṣe ibà mọ́ ààrẹ, wọ́n ti correct wà fún gbogbo yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams. Sẹ́rí gbogbo pálapàla tí wọ́n ń ṣe yìí, èmi mọ̀ pé ààrẹ ló rán gbogbo àwọn èèyàn yìí jáde, but wọ́n ti fi yẹn, wọ́n ti fi ba gbogbo nǹkan wọn jẹ́. Àtìgbà tí sí Sunday Adéyẹmọ Ìgbòho tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, kò sígbà tá a bá wo ìrìn àjò yẹn kí wọ́n tó lọ sí Ìgàngàn nílé sí Sunday Adéyẹmọ o, wọ́n bá ń ṣe rally o, táwọn èèyàn kàn báàgì síbẹ̀ o, ọ̀ wọ́n lọ síta nìkan o, wọ́n máa ń fún bàbá yìí ní recognition kan yẹn, Gani Adams. Wọ́n máa ní ààrẹ wa, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹnì ṣó àtẹ̀lé yín. Wọ́n ti máa ń pọ́n máa yìí lé gan ọ̀sẹ̀ bá wà wò ó sìn, ìṣòro wá dé bá wọ́n, wò ó pé bóyá tí Sunday fẹ́ gbàṣẹ́ máa wọ́n lọ́wọ́. Ojú ọ̀run ó fẹ́ yẹ fò láì fọwọ́ àkàlà. Tí Sunday bá ń ṣiṣẹ́ ní gbogbo Ògùn State mọ́ Ọ̀yọ́ State, ẹ̀yin náà dúró sí Èkìtì, ẹ dúró sóńdó, ẹ dúró sẹ́dó, ẹ máa ṣe gbogbo bẹ̀ lọ. Èèyàn kan ò lè ṣiṣẹ́ yìí. Ẹ yẹ ká fọwọ́sowọ́pọ̀ ká ṣe bọ̀. Mo rí pé Ìbà Gani Adams, wọn ò fi ẹ̀fẹ́ nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìlara wá ti wá wọ nǹkan yẹn, wọ́n da gbogbo ẹ̀rí náà bàjẹ́. Ó dẹ̀ ti pẹ́ kán ti ń ṣe nǹkan yẹn bọ̀. Ní tèmi o, táwọn ọba kọ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, kọ́ bá wọn sọ̀rọ̀, gbogbo pálapàla tó ń ṣe, kọ́ jáwọ́ nínú ẹ̀. Ẹ jẹ́ ó yá, Ààrẹ Ọ̀nà Kakanfò, ìwọ dúró sí bíbá tí Sunday ó yẹ iná, ẹ máa mójútó bíbá tí gbogbo ẹ̀ dẹ̀ máa lọ, kò ní sí wàhálà. But I'm not so happy. Kò sí ní tí bá gbọ́ gbogbo àwọn nǹkan táwọn ọmọ ààrẹ ń ṣe yẹn, tí bá ti wò ẹ tún wo Lájí, wọ́n tún padà lọ mú Lájí Abbas, wọ́n ló gbẹran tó ṣe kinní kan. Ẹni tí bàbá yẹn gan ò dá wọn lóhùn tí ó ń wò wọ́n. Tí yẹn bá tún bẹ̀rẹ̀ pẹ̀lú wọn sí, ìyẹn lọkọ̀ ya wọn. Tó bá tún bẹ̀rẹ̀ pẹ̀lú wọn sí, gbogbo wọn wọ́n tún máa sá kíjokíjo kiri. Tó sọrí gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ìyẹn lọkọ̀ ya wọn, ìyẹn mọ bó ṣe mú wọn mọ́lẹ̀. Ẹ̀rí pé wọ́n ní pé gbogbo eléyìí sì, wọ́n á tún ti lọ fún ẹni tó sọ̀rọ̀ yẹn pé à ẹni tó dákẹ́ fún wa, ó tún lọ kí ló tún lọ yin ilé kan náà, má jọ jáde sí wa padà o, nínú kí wọ́n ti lọ máa bá wí lẹ́yìn. Wọ́n ẹ jẹ́ kí a máa wà á ríbi tó máa já sí. Ọ̀tẹ̀ máa ń tẹ ọlọ́tẹ̀ ni. Gbogbo àwọn tó ń dìtẹ̀ sí Sunday Igboho, wọ́n pọ̀ bẹ́ẹ̀, ojú máa ń tì wọ́n gbẹ̀yìn ni. Ìyá tó bá ìtì náà ṣe ojú tì gbẹ̀yìn náà fún ẹ̀yàn ṣe ojú tì wọ́n gbẹ̀yìn náà ni. Ẹni tọ́nà wọn níṣẹ́ ni òun ní sí Sunday Igboho. Wọ́n bá gbà fún mi mọ̀ pé ilẹ̀ Yorùbá àá kúrò nínú oko ẹrú ìkọ̀ ìyá yìí, ó ń jẹ àwọn èèyàn wa, ó pọ̀. Àwa náà ilé kọ́ la wà ó, ìrìn àjò la wà, à ń pélé, wọ́n dẹ̀ ń sọ bí ilé ṣe rí inú àwa gan òsì wípé bí ilé ṣe rí yìí, à ń náwó, à ń nára, ojoojúmọ́ là ń send owó sílé, òun àwa náà bẹ́ẹ̀. Ẹ jẹ́ Dr. Maikola tó mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo really appreciate yín gan because mo máa ń wo nǹkan kan nínú tẹ máa ń ṣe tí ẹ bá fi ń ṣe program. Téèyàn kan bá pè, kò sí béèyàn yẹn ṣe sọ̀rọ̀ pẹ́ tó, mo máa ń rí tẹ máa ń farabalẹ̀ gbọ́ gbogbo ọ̀rọ̀ wọn. Ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹ wà relevant o, kò relevant o, nínú ẹ̀ náà mo máa rí pé ẹ máa ń mú àwọn ọ̀rọ̀ tó wọ́n sọ tó dáa, ẹ máa ń farabalẹ̀. Àwọn tó wá ń kọ̀ program nígbà míì, wọ́n á ti máa sọ pé ìṣẹ́jú kan o, ìṣẹ́jú 12 fún yín o, tó yẹ round up o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún yẹn, mo ti máa ń ọ̀gá fún yín gan fún nǹkan yẹn. Dr. Maikola, ẹ ṣé gan. God bless you, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun, bàbá mi.
Mo dúpẹ́ lórí gbogbo àwọn tá a wà lórí ètò náà o. Ilẹ̀ ìlérí tá à ń wò wájú yìí, Ọlọ́run á mú wa débẹ̀ o.
Àmín.
Ọ̀nà ara, ọ̀nà ara, ọ̀nà yánu, Ọlọ́run á bá wa jáde wa débẹ̀.
Àmín.
Ogun ò ní borí wa.
Àmín.
Ogun Fúlàní ò ní borí wa. Àánú Ọlọ́run á dájú lórí gbogbo wa.
Àmín.
Ìrìn àjò wa kò ní bára lé ní.
Àṣẹ o.
Dr. Mark.
Àmín.
Ẹ ṣe fún ìgbà gbogbo.
Ẹ ṣé, bàbá mi. Ah, a dúpẹ́ lọ́wọ́ yín. Ok, ẹ bá wa kílẹ̀ o, a rí yín pẹ́ o. Ẹ